Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ó ló ti rí lọ́dọ̀ ti yín o. Gbogbo àwa mùsùlùmí tẹ́yìn ń gbàwẹ̀, èyí tẹ́ ń gbàwẹ̀, mo kí wa pé a kú Ramadan, Ramadan Kareem. Ó fẹ́ẹ̀ tanná tójú òtò àjọsàn. Àwọn kan wà lọ́wọ́lọ́wọ́ yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Rashidi ni wọ́n ń jẹ́, Rasaki náà ń jẹ́, Abdulsemi náà ń jẹ́. Gbàrà táwẹ̀ ti wọlé, báyà láwọn tí ń jẹ́ Michael, Ọlọ́run tó wá mú wọn. Àwẹ̀ mùsùlùmí bẹ̀rẹ̀, ó bọ́ sínú àwẹ̀ Lent tí Christian gbà lọ́wọ́ ni. Wọ́n ń parọ́ tẹ́lẹ̀ nínú Lent pé rárá o, Abdulrasheed làwọn jẹ́, Abdulrasaq. Gbọ́n ló ń fẹ́ ṣe làwẹ̀ Ramadan bá tún dé bá, àti Muslim àti Christian wá jọ ń gbàwẹ̀. Of course, àpárọ̀ mọ́ṣẹ̀ṣe alóníṣẹ̀ṣe lòun. Àwẹ̀ ọ̀hún fẹ́ẹ̀ ó fẹ́ kásẹ̀ lẹ́ẹ̀sì nílẹ̀ bá ṣúlẹ̀ ní ó kẹyọ márùn ká tó mọ ohun tó ṣẹlẹ̀. A máa sọ pé màsàlámọ́tò Ramadan ya Ramadan, pé ó dàbọ̀ Ramadan, ká tún ríra lọ́dún tó ń bọ̀. Báwo lẹ̀yin ṣe ń ṣe sí? Ṣẹ́ ń rí tiyín ṣe inú ẹ̀ṣá? Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run lásìkò, pàápàá jùlọ lásìkò Lailatul Qadri yìí. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tàárọ̀ yìí, ti àṣálẹ́ yìí rádà, ti àṣálẹ́ yìí. Mo mọ̀ pé àṣálẹ́ lẹ́yìn máa wà ní Nàìjíríà àti gbogbo ìlú tó kù. Àsìkò tẹ́yìn bá wà, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ rìnrìn àjò pápá tá a fẹ́ rìn yìí. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí Sunday Igboho tí wọ́n sọ pé apààyàn ni, pàápàá jùlọ tán sọ pé òun ló pa bàbá kí lorúkọ, Bọ́lá Ìgè. Wọn lòun ló pa bàbá Bọ́lá Ìgè. Bàbá kan ni mo fẹ́ gbé wá gẹ́gẹ́ bí mo ti ṣe sọ nínú fídíò ti tẹ́lẹ̀ tẹ́ ẹ ti wò ní ọ̀sán yìí. Bàbá yẹn, wọ́n dìídì lọ interview bàbá yẹn ni. Ó dà pé Yorùbá Dùn TV ló interview bàbá yẹn lórí Facebook. Bàbá yẹn, wọ́n béèrè lọ́wọ́ bàbá yẹn pé ta ni Ìgbòho gan? Bàbá yẹn jẹ́ ká mọ̀ ta ni Ìgbòho jẹ́. Then bàbá yẹn fi ìdí ẹ̀ múlẹ̀ gbangba gbangba ìdí tí Ìgbòho tí ẹ fi mọ nǹkan kan nípa ikú Bọ́lá Ìgè. Ó ní gbogbo ìgbà tí wọ́n pa Bọ́lá Ìgè yẹn, ó ní Ìgbòho tí ì jẹ́ nǹkan kan, ó ló sì wà ní Mọdákẹ́kẹ́. Ó ní Ìgbòho tí dé Ìbàdàn rárá, kò ì yọjú síta débi pé yóò bá wọn ṣòṣèlú. Ṣe ti rí báyìí? Àwọn tí wọ́n kàn mọ̀ mọ̀ tó jẹ́ pé owú jíjẹ ló ń ba tiwọn jẹ́, owú jíjẹ ni wọ́n mọ̀ọ́mọ̀ máa fi pa irọ́ mọ́ Sunday Igboho. Kó dẹ̀ sí nǹkan, kò sẹ́ṣẹ̀ tí bọ̀dá mi Ìgbòho ṣẹ̀, kò sẹ́ṣẹ̀ tán ṣẹ̀ ju pé ṣe rí gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ onínú tó plain, gbogbo ẹ̀dá tínú ẹ̀ bá plain, gbogbo ẹ̀dá tó jẹ́ pé kì í ro tara ẹ̀, ó ń ro ti báwo ni gbogbo ìran òun ló ṣe fẹ́ ṣàṣeyọrí, báwo ni ikú gbóná ṣe ní pa àwọn ọ̀ràn òun mọ́. Gbogbo ẹ̀dá tó bá ń ronú bẹ́ẹ̀, òkè òkè báyìí ni ó máa lọ o, òkè òkè ni ó máa lọ. Òun náà ló ń ṣẹlẹ̀ sí Ìgbòho. Tẹ́ bá wo ibi tí Ìgbòho ti kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Fúlàní, kì í ṣe ọmọ ọbẹ̀ o. Ìgàngàn Ayétẹ̀, kí ló kàn pẹ̀lú wọn?
Ọmọ Ìgbòho ni. Tó bá jẹ́ Ìgbòho náà ti pààyàn tó ti dìde, à sọ pé torí pé ó já àwọn ọmọ ìlú ẹ̀. Wọ́n torí pé ìfẹ́ tí Ìgbòho ní sáwọn ọmọ Yorùbá, Ìgbòho dìde, ó ní enough is enough. Ohun tó yani lẹ́nu ni pé a lè sọ pé ó yè pàtó rèé tí Ìgbòho jẹ nílẹ̀ Yorùbá. Kì í ṣe ààrẹ, kì í ṣe Kakanfò, kì í ṣe balógun ilẹ̀ Yorùbá rárá o. Kò sí nínú ọ̀tún, kò sí òsì, kò sí kankan, kò sóyè kankan tá a lè sọ pé oyè tí Ìgbòho jẹ rèé. Ẹni tó lọ ń dẹ̀ gbà fún ní Ìgbòho. Ẹ gbọ́ nínú fídíò tí máa play fún yín, nínú voice note ẹ máa gbọ́ yẹn, ẹ gbọ́ nínú ẹ̀. Bàbá yẹn sọ pé Ọlọ́run má jẹ́ olú owó tọ́lọ́run fún Ìgbòho yẹn, òun ò gbàdúrà rú ẹ̀, olówó yẹn ti pọ̀ jù nílẹ̀ Yorùbá. Bí jagunjagun bá jagun débì kan tó bá di mílíọ̀nìà, ó máa stop oye ogun ní jà ní tó ti dolówó, máa stop ogun ni. Àwọn ọmọdé ìlú máa máa rán sógun torí wọn ò ní fẹ́ kú. Ńgbà tí Ìgbòho tó struggle, kò di jagunjagun gbà yẹn. Ńgbà tí Ìgbòho wá di tó di billionaire tó lè ra Gani Adams pajẹ àtàwọn ọmọ ogun tó ń kó kiri, nígbà yẹn ni Ìgbòho ṣẹ̀ wá gbẹ́wò ogun wọ̀ pẹ̀lú Fúlàní tó sọ pé màbá wọn tá tán débẹ̀ bí orin Àyùbá. Ẹ̀ṣẹ̀ wà bá wọn sọ pé látẹ̀ní lọ, ẹ dáràn ẹ̀yin Fúlàní agbénipa tẹ́ ẹ láàánú rí mú mi nílẹ̀ Yorùbá. Ó dẹni tí ò sùn lé mọ́. Ìlú tó bá sùn lé nìkan ló máa sùn lọ́la. Ó bẹ̀rẹ̀ sí ní create awareness fún gbogbo Yorùbá, ìdí tá a fi gbọ́dọ̀ dìde ká gbèjà ara wa. Bẹ́ẹ̀ dà bá sùn tó ti gbàgbé, ṣé bẹ́ẹ̀ nìkan náà yóò jí? Ìgbòho wá wá jí gbogbo wa lẹ̀ Yorùbá pé ẹ dìde. Sówó wa ló fẹ́ ràn ni. Àmọ́yẹ tó ti parọ́ mọ́ lè ó gbowó, owó tó wà ní àkáǹtì Ìgbòho, tíjọba bá gbẹ́sẹ̀ kúrò bẹ́ẹ̀ lẹ́nìí, ó tó bọ́jẹ̀tì Nàìjíríà ní tó ní lówó. Legitimate work dẹ̀ ló ṣe. Ẹni ta mọ́tò, ẹni ń fi mọ́tò ṣe auction, ẹni tó ń gbé ọ̀kadà fáwọn èèyàn. Ẹ mọye ọdún tó fi bá bàbá Ràṣídì Ládọjà ṣiṣẹ́. Lóòótọ́ olóṣèlú lò dáadáa. Ṣé ẹ mọye owó tó máa rí ń bẹ̀ ni débi pé òun náà ń ta mọ́tò? Èmi ò ní nǹkan kan o, ṣùgbọ́n mi lè báyọ̀ ni pé mo lọ ojú ogun kankan o, torí mi fẹ́ kú. Ìwọ̀nba ẹ̀yìn búrẹ́dì àti mílìkì tí mò ń rí jẹ díẹ̀díẹ̀ yìí, mi fẹ́ fílẹ̀ o. Ká wá sọ pé tó wá nírú owó tí Ìgbòho ní, tó kọ́ru ilé tó kọ́ yẹn bẹ́ẹ̀ rí ilé ẹ̀. Èmi náà mọ̀ pé náà DSS yẹn, ìtí woman feeling máa wà fún máa wà nú wọn pé ajé làwọn ń ṣe é ṣekúṣe báyìí. Mo mọ̀ pa máa rí nínú wọn tó máa rò bẹ́ẹ̀. But iṣẹ́ uniform, you obey the last order, you obey the last order. Now ó wá fi gbogbo nǹkan yẹn lẹ̀, ó wá gbẹ́wùlé ògbà pẹ̀rẹ̀ wọ̀, ó níṣẹ́ kí Fúlàní níṣó. Tó bá jẹ́ gbogbo èèyàn kún lọ́wọ́ ń gbà yẹn, ariwo tá à ń pa kiri ilẹ̀ Yorùbá yìí, níṣẹ́ làwọn Yorùbá kàn máa fetí wa gbọ́ wípé wàhálà ń ṣẹlẹ̀ ní náà tí ìbá má kàn wá rárá lẹ̀ Yorùbá, torí pé ọmọ Yorùbá ìbá ti dìde ní ìgbà tí Fúlàní ṣẹ̀bẹ̀ sí ní pé kàrókò, ọmọ Yorùbá ìbá ti wú tìdítìdí. Ìgbòho mú àáké, ó mọ́kọ́, ó mú ṣọ́fẹ̀, ó mú gbogbo ẹ̀dẹ́ pé ẹjẹ́ á fi wú tìdítìdí káwọn Fúlàní yìí kí wọ́n má gbèrò kó wọn síbí, ẹjẹ́ á tètè pa ẹ̀ka yẹn. Irú àwọn Gani Adams, they were busy planning for him nítorí pé ó fẹ́ káyé recognize òun, nítorí pé ó fẹ́ kí ayé má gbóhùn Sunday Igboho mọ́, kójú òun nìkan náà máa gbọ́. Ìwọ kẹrè in tí Igboho tó filẹ̀ tó ń raka tóun dìde mọ́, tó filẹ̀ tó abandon gbogbo ọrọ̀ ayé tó abandon, tó sọ pé dandan sí àfikún òun jà fúnlẹ̀ Yorùbá, ìyẹn ni wọ́n rágágábò Ọ̀rọ̀ yẹn ló ra gágá bò, ọ̀rọ̀ yẹn ló jọ ẹ́ lójú, ọ̀rọ̀ yẹn ló fẹ́ kí nǹkan kan ṣe, ló ṣe kọ̀, ló ṣe jáde, torí pé o ti mọ̀tàn àwọn Kakanfò, pé gbogbo àwọn Kakanfò tó jẹ previously, kò sí tó fọwọ́ rọrí kúnú wọn. Reason tí Ìgè fi ń ṣe tó ń ṣe yìí ni mo sọ fún yín. Àṣírí tó wà behind kó má fẹ́ bá Fúlàní fa nǹkan kan, ó ní mo sọ fún yín. Ó mọ ìtàn pé àwọn previous Ààrẹ Ọ̀nà Kakanfò tó lọ, kò sí tó fọwọ́ rọrí kú nínú wọn, even to the last person tó jẹ kóhun tó jẹ, which is MKO Abiola. Ẹ lọ ka gbogbo tó àwọn Kakanfò tó lọ láti ẹnì kìíní dórí ẹni tó gbẹ̀yìn, Chief MKO Abiola. Ẹ lọ kakú tó pa gbogbo wọn, kò sí tó fọwọ́ rọrí kú. Àbá Akíntọ́lá fọwọ́ rọrí kú? Ṣábíọ́lá fọwọ́ rọrí kú? Àwọn tó ṣojú, àwọn tó sì súnmọ́ wa nìyẹn. Ṣé wọ́n fọwọ́ rọrí kú? Rárá o. So ló fi jẹ́ pé òun náà ń sá. Ó dẹ̀ wá rẹ́ni tó dìde nìyẹn. Tí kì bá ṣe pé o gọ̀, tí kì bá ṣe pé làákàyè sá fún ẹ, the next thing for you to do is, "Ah, àbúrò mi wá, Ọlọ́run ṣeun tó gbérù ẹ̀ dìde, ó yá yá, kájọ máa ṣe." Tí wọn náà máa hara gágá, ó máa jáde o. Ayé á dẹ̀ máa recognize ẹ pé Ìgbòho àti wọn máa sọ pé Gani àti Sunday Ìgbòho, kó tiẹ̀ máa gbé wa mọ́ra, kí wọn náà máa ha, ká máa rí ẹ lórí social media, ká máa rí ẹ kó máa jáde, kó máa ṣe gbé bá ṣe wà yìí. Fúlàní, Fúlàní apààyàn, àwọn wọn pa, kò sáyè fún yín. Gbogbo ayé á máa dọ̀ tiẹ̀ náà. Wà wá máa ti Ìgbòho sójú ogun, òun á máa lọ gbá lọ àwo, ìwà máa fún ní backing látẹ̀yìn. Tó bá jẹ́ pé inú ẹ dáa, n tó yẹ kó o ṣe nìyẹn. Ká lè yan re ní ẹ tó dunnú sí nǹkan re, tó fẹ́ kí ilẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú, n tó bá máa ṣe nìyẹn. But unfortunately, you did not do that. Instead kó ṣe yẹn, tó ń ṣe ni pé báwo ló ṣe máa bàjẹ́ fún Ìgbòho, táyé ò ní gbóhùn ẹ̀ mọ́, tí wọ́n ò ní máa pariwo ẹ̀ mọ́, tọmọ Yorùbá ò ní máa gbé lé ẹ lórí mọ́. Ó wá lọ, ó lọ dáadáa pa irọ́. Kì í ṣe voice note kan ṣo tó wà ń ta nìyẹn. A lot of voice notes ti wà ń ta tẹ́lẹ̀, táyé ò kọbi ara sí, táyé ò kọbi ara sí. Kì í ṣe platform ẹyọ kan tó ti sọ pé Ìgbòho ló pa Ìgè nìyẹn. Èmi ti lò kan rí tẹ́lẹ̀, voice note ni, kì í ṣe phone call, phone conversation kọ́. Mo ti lò yẹn rí tó parọ́ mọ́ Ìgbòho pé òun ló pa Bọ́lá Ìgè, láì mọ̀ pé ó tiẹ̀ tó sì máa call èèyàn kan tẹ́jọ máa sọ lọ́jẹ̀ wá o, wọ́n ti sue ẹ̀ sí court, go and answer them. Èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Yorùbá tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti dìde bóun fẹ́ gbèjà Yorùbá báyìí, wàhálà lẹ máa ń kì sí gbẹ̀ngbẹ̀. Ẹ wo gbogbo ilé tí Ìgbòho kọ́ kalẹ̀, ẹ wo gbogbo mọ́tò ẹ̀ tó rà kalẹ̀. Ó ní míì wà nú ẹ̀ since that 2021 tó ń ti rà, ó lóun ò fìdí kàn mí rí. Àwọn náà dẹ̀ rí i pé tí a nylon làwọn mọ́tò yẹn. A mọ̀ pé tí a nylon làwọn mọ́tò yẹn. Ọ̀gá DSS ìgbà yẹn, mi rò pé mi wà nú ẹ̀ tí ìran ẹ̀ rà rí. Mi sọ̀gá DSS ti sin ọmọ wa ní ti sin èèyàn rí làwọn ti sin. Èyí tó wà ń bẹ̀ ńgbà yẹn tó ṣiṣẹ́ ẹbí yẹn fún Ìgbòho, ìran ẹ̀, mi rò pé wọ́n ra ru mọ́tò yẹn rí. Ẹ wá gbébọn, ẹ wá yìn fún mọ́tò yẹn torí pé ẹ̀ wá Ìgbòho, ẹ̀ ń wẹ́ni tọ́lọ́run ò pa tẹ́yìn fẹ́ pa. Ẹ̀yin gan lẹ máa end up ní pípara yín torí pé Ọlọ́run ò pa, Ọlọ́run èṣetán àti pa. Ó máa ń sọ pé tóun bá kú lé ní kú, Ọlọ́run ló pa òun, kì í ṣẹ̀dá èèyàn kan ló máa pa òun mọ́. Ẹ ẹ̀ sọ n tó ń ṣe yín, ẹ̀ ń parọ́ pé ó bá fẹ́ǹsì bẹ̀ sílẹ̀, ẹ wọ́n gbé bọ́lẹ̀, wọ́n gbé sókè. Ẹ sọ págbára ẹ̀ ju ti yín lọ, ẹ fojú di. Ìyẹn ní tó ó ní bóun ṣe jáde níjọ́ yẹn tóun rí wọn, ó lóun lágbára àti pa mẹ́ta sí mẹ́rin tí wọ́n dẹ̀ ní rí òun. Ó ní ṣùgbọ́n òun wò pé tóun bá ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n kónú lé ẹ̀ lọ́ máa patán pátápátá. Ẹni tó nírònú, ẹni tó nírònú, tó ní làákàyè.
Ó ní tẹ́yọ kan péré bá lè kú nú wọn bẹ́ẹ̀ àbí nǹkan kan ṣe é, ó ní gbogbo àwọn tí wọ́n kónú lẹ́ẹ̀ náà máa pa tán. Ó nítorí ẹ̀ ló ń ṣe ń wò wọ́n, ló ń ṣe ya ń bá tòun lọ. Ẹ rí gbò jáde láàrin yín. Ìwọ tó ń fọ́nbù lánàá ń bó olóòlóògùn, kí ló dé tó fojú ara ẹ̀ rí gbòó? Ó dá mo gbà kó gbá fence bẹ́lẹ̀. Where were you ngbà tó bá fence bọ́lẹ̀ tí wọ́n dẹ̀ rí kó bá fence bọ́lẹ̀? Why don't you talk? Yorùbá sí Yorùbá o, kẹ́ ẹ lè mọ ibi táwa Yorùbá burú dé, kẹ́ ẹ lè mọ ibi tí à ń ṣera wa dé, kẹ́ ẹ lè mọ ibi tó jẹ́ pé nítorí ọgbọ́n fàdákà a lè sọra wa ju Júdásì. Nítorí ọgbọ́n fàdákà a lè ta ọmọ ìyá wa dànù bí ìgbà pé Júdásì ta Jésù. Ṣé wàá dúró lọ́gbọ́n fàdákà ọ̀hún láyé? Ó padà pokùnso gbẹ̀yìn ni, torí pé gbogbo ẹni tó bá ti ń dalẹ̀, irú wọn máa ń balẹ̀ lọ, wọn kì í dalẹ̀. Ẹni bá dalẹ̀ kì í dalẹ̀, irú wọn máa ń balẹ̀ lọ ni. Ẹ̀yin ajá máa wo game tó ń play tó ń lọ lọ́wọ́ yìí. Ẹjẹ́ á máa wo football match tó ń lọ lọ́wọ́ yìí, káwo ta ló fẹ́ score, káwo bí ló fẹ́ end sí. Ìgbà referee bá máa blow final whistle, káwo ta ni ó máa jubilate, ta ni ó máa tí ó máa regret. Ẹ̀ńtọ́ lọ ń dá ò ṣe farawé, ẹ̀ńtọ́ lọ ń bá yàn kò ṣe farawé, torí pé ẹ̀ńtọ́ lọ ń bá fẹ́ ló máa ń yàn. Jẹ́ mọ̀ pé Ọlọ́run lè mọ̀ọ́mọ̀ fi bàbá lẹ̀ kó yan ọmọ, Ọlọ́run lè fi billionaire lẹ̀ kó yan tálíkà, kò sí tó kan lọ́hùn òun ṣọlá ni. Illiterate ni wo ekele kan kò kàwé, òun lọ́lọ́run wá yàn, òun lọ́lọ́run yàn. Ọlọ́run tó wá fẹ́ kẹ́ ẹ, ó mọ̀ pé illiterate ni, ó wá yan professor tì, ó fi professor gbáǹdì, ó yá máa tọ́ sọ́nà. Ó tún wá fi pa ẹ̀, ó tún jẹ́ kó jára London tó tún kàwé, tó ka gbogbo ẹ̀, Koiki Media, ó tún fi Koiki gbáǹdì, ó yá. Ṣé Ìgbòho ti kàwé? Tó bá yí sọ́tún báyìí, ìwé lórí; tó bá yí sósì báyìí, ọ̀dọ̀ ìwé ló gbà. Ẹ wá ní kírú ẹ̀ ṣìṣe. Yorùbá ní afọgbọ́n ọlọ́gbọ́n kọ́gbọ́n kì í ṣìnà. In his kitty, he has professor emeritus, he have graduate that is even not living in Nigeria. Ẹ̀dẹ̀ ní literate ni. Gbogbo tí gé ò ní rè, gbogbo tí Gani Adams ò ní rè tó ń ka lára. Ṣé òun ò ṣe literate? Ìwé mélòó ló kà? Kó sàwé tó kà fún wa ká gbọ́. Ó fẹnu já wáyà, òun ò fẹnu já wáyà, ó fẹnu gba nation. Jẹ́ á máa wò lọ́la, ọ̀la tílẹ̀ máa mọ́kọ́ yìí o bọ̀, jẹ́ á máa wò bóyá ó fẹnu gba nation, bóyá nation yẹn máa bọ́ sí, jájọ máa wò. Even if you don't believe in it, I know one day is coming to pass very soon, tó jẹ́ pé iṣẹ́ wa fún ilẹ̀ wa ni wọ́n máa máa kọ nígbà náà. Fojú kú ojú lọ́nà, ó fẹ́ o, ó kọ́ o, táàtì irú ẹ̀ ò lè yí padà. Ẹ jẹ́ ń gbé bàbá yẹn wọlé ká wá gbọ́ kí ni bàbá yẹn sọ nípa Ìgbòho. Àwọn tí wọ́n mọ yín nànà ọ̀tún Ìgbòho nìyẹn, àwọn tí wọ́n mọ oyún gbìn nínú ìkarahun, àwọn tí wọ́n lè fún wa ní information lórí ta ni Ìgbòho. Ṣé lóòótọ́ ló jẹ́ Ìgbòho ló pa Bọ́lá Ìgè? Ǹjẹ́ Ìgbòho ti pààyàn rí nínú struggle tó ń bá kiri? Ó dẹni mélòó tó pa? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ ní Mọdákẹ́kẹ́ nílé Ifẹ̀, kẹ́ ẹ jẹ́ àjọ lọ gbọ́n tí bàbá yìí sọ nípa Sunday Igboho. Ó yá.
Sunday Igboho kú olùmọ̀dẹ́kẹ́ bóyá 2005, 2006. Tẹ́ ẹ bá wá wò dáadáa, ṣé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè?
Láéláé, Sunday Igboho ń bo lọ́wọ́ àti Bọ́lá Ìgè kó ṣoṣèlú, kò ì mọ Bọ́lá Ìgè ńgbà náà gan.
Níbo ló tiẹ̀ ti fẹ́ mọ̀?
Ń bo ló ti fẹ́ mọ̀?
Ẹni tó yẹ kó kò tí ọwọ́ kò tí rí network.
Irọ́ ni ó ń pa, irọ́ tó jìnnà tó tọ́ ni ibi wọn ti pa Bọ́lá Ìgè wọ́n mọ̀. Wọ́n bá ń sọ pé Ìgbòho ló pa Bọ́lá Ìgè, irọ́ ni.
Awuyewuye ni.
Ariwo lásán, ìgbé lẹ́nu fẹ́ńdọ̀ wọn, ariwo lásán. Ń bo Sunday wà ibi náà ìlú Ìlọ́wà tí ń rọra ń ṣiṣẹ́ rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
Kò ìjọ kò mọ lóṣèlú, kò bò lóṣèlú kankan pa kankan pọ̀.
Kò tiẹ̀ tí ìdá yẹn gan mọ̀ gan.
Kò dẹ́nibọ́dì mọ̀. Ìbàdàn tí Sunday déngbà tó kó lẹ́yìn tó ń mọ àwọn èèyàn ló tó jáde ní mèèyàn ńláńlá.
Kò dá yẹn kankan mọ̀ tẹ́lẹ̀.
Ń bo lọ́mọ.
Mo ló ti fẹ́ mọ kíní gan.
Tó bá mọ̀ èèyàn lẹ́yìn, ọmọ Chibẹ́ni Àdè, ọmọ Aládé sansòṣèlú.
Náà ṣe òṣèlú.
Àwọn tó mọ̀ ní àwọn tí Ọyọ́ ayọ̀ Lánrewájú àgbààgbà náà mọ̀ nígbà yẹn.
Àgbà kọ̀ọ̀kan yẹn náà.
Kò mẹ́nìbọ́dì ta ló mọ̀ ńgbọ́ jáde sí Ìbàdàn ló tó mọ̀yàn ní mọ̀yàn ní mọ̀yàn lọ. Torí pé a ti kọ́ pé ibi tí yóò ti dá.
Bọ́lá Ìgè dẹ̀ kú ní 2003.
Láti ọjọ́ tó ti pẹ́.
Ó wà lórí Sunday tí ò tí ì jáde kó
Àhesọ ọ̀rọ̀ ní. Sunday kọ́ lọ́pàá Bọ́lá Ìgè, àhesọ ọ̀rọ̀ ní. Àwa náà kéré náà lù. Ẹ mọ̀ pé oríṣiríṣi ló ń kálukú ọmọ sọ. Òun bàjẹ́ ọ̀wọ́n àtúnṣe lọ́wọ́n. Èèyàn méjì lọ́lọ́run sì dá. Ọ̀dà ẹni tí ó tó nǹkan ṣe, ọ̀dà ẹni tí ó bàjẹ́. Inú ẹni tí ó sì mọ̀ tó nǹkan ṣe lèmi ọmọ wa. Èmi ò ní sí ní ibà sì jẹ́ ń tèmi. Tó dé báyìí tí ń tó nǹkan oní nǹkan ṣe tiẹ̀ náà máa dáa ni.
Yóò mọ dùn sí.
Ní dáadáa tí Sunday ṣe ló gbé pé dépò dáadáa. Àbí òye yín? Ṣé Sunday àti ẹnìkan ń jà ni? Ṣebí nítorí ọ̀rọ̀ pé kí nǹkan dáa náà ni gbogbo lọ síbi tó lọ.
Bẹ́ẹ̀ni.
Ayédùgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bó ṣe lọ náà lọ bọ̀, kò sí wàhálà fún. Ẹ ó ti àti èèyàn tọ́pẹ́ lọ́tọ̀, òun gan ọmọ dúpẹ́, yọmọ ronú, yọmọ dúpẹ́.
Tó bá wá dọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ sọmọ oníṣẹ̀ṣe lẹ́yìn náà.
Sẹ́mi?
Bẹ́ẹ̀ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ń wo ètò ìgbà mi, wọ́n á máa wò pé ah, ẹni tí ń sọ̀rọ̀ akọni ilẹ̀ Yorùbá ni, ẹ jẹ́ ìjà káà náà lọ bá á rí nǹkan díẹ̀ lọ́dọ̀ rẹ̀.
A má wulẹ̀ wá o.
Bí ibo?
Pásítọ̀ lèmi, mùsùlùmí lèmi, kírísítẹ̀nì mi, èmi aládùá sì ni mí.
Aládùn àní bọ̀ gbogbo nǹkan tẹ̀ kálẹ̀ lórí ọ̀rọ̀ ti tìbílẹ̀ náà gbogbo ẹ̀.
Ń mọ o.
Torí ọ̀pọ̀lọpọ̀ tó bá ń wò yín báyìí, àwọn kọ̀ọ̀kan mọ̀ wò lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á mọ̀ wò pé ẹni tó bá sọ pé wo ọ̀tẹ̀rù lọ̀rọ̀ yìí.
Wọ́n sì mọ̀ kí mo fúyẹ́ ju pàǹkárà lọ.
Ah, ah. Torí ẹ bá sọ pé wo ọ̀tẹ̀rù lọ̀rọ̀ yín, á mọ̀ pé nǹkan tí wọ́n kàn fi dáná lọ́kàrà mú lọ́wọ́.
Àwọn alágbára pọ̀ ń lu àwọn ọjà mọ́ nǹkan kan. Mélòó lára tíá?
Ṣùgbọ́n wọ́n pè yín ní owó baba mẹ́ta, kébí owó baba mẹ́ta. Tẹ́ ẹ bá wò dáadáa, kí ló lè bà yín lẹ́rù? Ẹ pé ah, ẹ ti ẹ̀rí báyìí, àyà yín ọmọ ẹja ó lè wà. Ẹ wò pé láyé ọlọ́mọdé ń débẹ̀ ṣáà nǹkan tó lè bà yín lẹ́rù.
Àwọn tó lè bà ń lẹ́rù ni pé kí n yájú sí aláṣẹ. Ọlọ́run sì tún jẹ́ ìbẹ̀rù ọkàn fún mi. Àbí òye yín?
Bẹ́ẹ̀ni.
Lọ́rọ̀ wà ní Báìbù pé ẹ bọ̀wọ̀ fún àwọn aláṣẹ.
Aláṣẹ wa.
Irú ọmọ kan ní ìsìn tọ́lọ̀ yájú sí kábíyèsí ọba wa torí ọlá, bàbá sáré ìgbọ̀n lépè ni. Bàbá múrùkọ ẹ lọ báyìí tọ́nà sí òtún jẹ́yàn mọ̀, òtún ṣe kí ọlọ́mọ bí ó sì máa bá yí. Téèyàn bá ti lè yájú sáláṣẹ, ìṣòro ti dé. Ó wà nínú Báìbù ńgbà tá a wà ní sukúl, ó ní bọ̀wọ̀ fún bàbá àtìyá rẹ̀, kì í ṣẹni tó bí ọlọ́mọ nìkan. Báwo lèèyàn ṣe rí aṣáájú rẹ̀ tí ó pe ń lòun ó rí fín, kò ní jẹ́ èèyàn. Kéèyàn sì ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Wọ́n bá sì rí ẹni tó yẹ kó tayì fún, kó máa tayì fún wọn, kó máa pọ́n wọn lé.
Tó bá yẹ kó ta yìí fún, kó ta
Kó máa pọ́n wọn lé. Ara èèyàn lórí wà.
Ara èèyàn lórí wà.
Bẹ́ẹ̀ ni, ìwọ tó wá dúró gangan gangan tó ń pé kò sí bó ṣe jẹ́, ìwọ tó tó gálọ́ọ̀nù tó ń pèrè ń garawa. Tẹ́lẹ̀ bá déwájú, ó pé yẹ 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 wo nǹkan kan lẹ́ni tó yẹ pé ó lè rí ọmọlẹ̀ lásán. Tó tẹ́ bá ti rẹ́ni tí ò lè pọ́n àgbàlẹ̀ onígan ò lè dàgbà àtijọ́ sórí rẹ̀ dọ́jọ́ wájú.
Tó ayé pé tó rí ọ̀fẹ́ bá wà, tíjọba bá ránṣẹ́ pé ah, kébé ẹ jẹ́ káwa náà tiẹ̀ jókòó gẹ́gẹ́ bí akọni ilẹ̀ Yorùbá, kí ni nǹkan tá a lè ṣe sí ilẹ̀ Yorùbá tó fi dáa?
Ń sàlọ fún wọn ni mo ń lóko mi nu.
Rárá, ẹ farabalẹ̀ bàbá, mọ́mọ́ pé kì í ṣe pé ẹ lójú.
À ń tàn mí lọ.
Torí wọn àtàyìn lọ́bì kankan o.
Èmi ò tiẹ̀ ní dán lóhùn torí
Ara, ìjọba tiẹ̀ ránṣẹ́ pé ọ̀yá ẹja jókòó rántí.
Èmi ò ní lọ torí ẹ tí bá ń jẹ kó kòkòrò ìmú ọ̀gẹ̀dẹ̀ dúdú mo mọ́ sùn jẹ. Ẹ lè ṣe ń dómi fún mi kí n jẹ, kílẹ̀ ń wá mi ń ṣe ẹfi mílẹ̀ sáàyè mi.
Ọ̀dà bàbá ajá
Mi ń ṣe ẹfi mílẹ̀ sáàyè mi.
Ọ̀dà bàbá ajá pé ẹ lè máa wa mọ́tò lọ lẹ́gbẹ̀ẹ́ kan máa gba mọ́tò yín lọ kẹ́kẹ́ mọ́ lọ kẹ́kẹ́ dé gbọ́ ìyá ẹ wá kẹ́yìn náà wá wọ trainers kẹ́ bẹ̀rẹ̀ sí máa sá lọ.
Ẹ̀wèrè ọ̀pẹ̀ tí ń wò ń bẹ̀. Ohun gbogbo lọ́bùnrin bíi ti gbá kan mọ́kọ́. Bàbá wa já nàmọ́ lẹ́nu gbogbo bíi ti ń rìn òun náà, èmi náà yà á jọ ròpin léra wa lórí ń bẹ̀ ni.
Ẹ jọ sí kí ni?
À á ròpin léra wa lórí ń bẹ̀ ni. Wọ́n bá tán bẹ̀ ọ̀tán náà nù, tá a bá sì lè jáde ń bẹ̀, á jáde ń bẹ̀ ni. Òṣù wàhálà kankan, èèyàn ò lè mílẹ̀ mọ́ mi.
Ẹ lè fọwọ́ sọ̀yà gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá.
Èèyàn ò lè mílẹ̀ mọ́ mi tá a bá ń ṣeré lókù.
Àwọn èèyàn lè mẹlẹ̀ mọ́ yìí.
Ẹ gbàgbé lórí irọ́.
Àwọn èèyàn lè mẹlẹ̀.
Ẹ gbàgbé.
Tí Boko Haram bá dédé gidi yín mọ́lẹ̀, àwọn kìíní, àwọn Fúlàní.
Wọn ò lè dá.
Ẹlẹ́ fẹ́ràn Sunday Igboho.
Mo fẹ́ràn ẹ pọ̀.
Ilẹ̀ rí.
Níjọ́ kìnìún àná tá a jọ dúró tí ò jẹ́ kí ìlú bàbá mi ó tú, kò sí ní tó lè ṣe sí mi tí mo lè bínú sí láyé. Tá a bá ní ọkùnrin tí ń sọ rárá fọkùnrin akọsẹ́ ní í ṣe o. Ó tà, ó gbìyànjú.
Ó dúró tán.
Sọmọ ìlú mi gan lè dán tó dánwò wò ni.
Tí tún sọmọ ìlú wa.
Tí sọmọ ìlú wa. Ọ̀wá síbi tẹ́ ẹ ti rí láyé tó wá gbọ́ Mọdákẹ́kẹ́ níbi kan tó bá fẹ́ máa fa wàhálà kan, yóò stop aṣọ yẹn. Tó bá di gbọ́ Mọdákẹ́kẹ́, ó fi tìlú ìṣe ní sì jẹ́ ògòkè. Ìlú ìnáà ló ti jáde tó di bọ́ọ̀bì rẹ̀. Èrè tó sì tẹ̀ lọ́wọ́ Ọlọ́run níjẹ́ ó bàjẹ́.
Àṣẹ.
Ní ìgbàdúrà kan bàjẹ́ fún yóò máa dáa fún ni.
Àṣẹ.
Àwa náà tó kú lẹ́yìn, Ọlọ́run jẹ́ káwa náà gòkè. Àwa náà bá àánú pàdé.
Àṣẹ.
Lẹ́yìn náà ti ń lọ tẹ̀ ń bọ̀, ojú rere Ọlọ́run kò ní fi sílẹ̀.
Sunday Igboho lòun fẹ́ràn yín, wọ́n máa ní nǹkan tó náà rí.
Àjọ fẹ́ràn ara wa ni. Tọ́lá yìí sì fúnra wa.
Wọ́n máa yẹ pé ẹ ti jọ fi síbì kan tẹ́lẹ̀.
Kò síbi kankan lájọ fi sí, àjọ múlẹ̀ rí.
Wọ́n yẹ jọ múlẹ̀.
Àjọ múlẹ̀ bí kankan rí. Àjọ múlẹ̀ bí kankan rí láyé.
Ẹ wá ń sọ̀rọ̀ olókè, ẹ sọ̀rọ̀ olókè lẹ́ẹ̀kan, àyà mi sì ń já lórí nǹkan tó ṣẹlẹ̀ lólókè sí nǹkan tó rọrùn.
Ẹ má jà sọ̀rọ̀ olókè mọ́. Sunday ti gbọ̀n alẹ́ ńbẹ́, ó ti gbọ̀n alẹ́ ńbẹ́. Gbogbo Yorùbá tán lé ńbẹ́ àti gbá àtàwọn ìkírun ìlóbù ifọ̀n ẹ̀rìn, Sunday Igboho lọ́jọ́ kan padà sólókè.
Sunday Igboho ló sọ bẹ́ẹ̀.
Wọn ò lè gbàgbé ẹ̀ láéláé.
Ní olókè yẹn.
Èmi mo ní ọlọ́bẹ̀, ó sì lọ́bẹ̀, ó sì gba àwọn èèyàn lẹ̀.
Kí ló ṣẹlẹ̀ jọ náà?
Ẹ má gbàgbẹ́ lọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó lágbára ni.
Ọ̀rọ̀ tó lágbára ni. Ẹ̀yà wọn dàbí ẹ̀yà Ẹdó. Ńgbà tó bá fún yín lẹ́gàn, wọn ò ní sọ pé àwọn gbẹ̀gàn yín padà. Ńgbà ẹ bá wá dáko tán tí kòkó bá so náà bá ní kẹ́ ẹ bóde ń bí fún
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ̀rù sì bà mí. Ẹni bí Sunday Igboho ṣe wà o, ẹni kò síkú kankan tí ó lè pa àfi ikú àtọ̀dọ̀ Ọlọ́run.
Ikú Ọlọ́run ló kù. Ọlọ́run mọ̀ dání.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ṣé ẹ mọ̀ pé tẹ́yìn bá ti fòtọ́ ọ̀nà ṣe nǹkan tí ọ̀ma bó sì mọ́? Èèyàn olóòótọ́ lọ́lọ́run wa. Ó ń sòdodo ọ̀rọ̀ olóòótọ́ ìlẹ́ní. At the end of the day, ẹni òrì náà tẹ̀ fólóòótọ́ kan yìí. Nígbà tí ń sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn Fúlàní ń pa gbogbo èèyàn, ń pa gbogbo èèyàn, ń lọ pa ọba ìlú, ọba aládé méjì tó jẹ́ Yorùbá láìsí pé tí ò ṣẹlẹ̀ rí láyé.
Ní ẹ Yorùbá.
Nígbà tí wọ́n ń sọ fún ọ́nsìn, ọ̀rọ̀gbọ̀rọ̀ tí ń sọ ń gbà náà, ọmọ tí ń dò tọ́ bọ. Ọba kẹta ló lè sọ ní tójú ẹ̀rí tán fi rí pa.
No, ó tiẹ̀ ní àjàgbémira, àjàgbémira, bógún bá ń bọ̀ lẹ́yìn lọ́tún lósì, àjàgbémira.
Tí n bá dàmọ́ ni èmi náà bá lọ́ọ́ gbajà lọ́dọ̀ rẹ̀. Torí sẹ́ẹ̀rí gbogbo nǹkan téèyàn bá ti fò tọ́nu ṣe ní tọ́jọ́. Mo trust Sunday anywhere. Èèyàn ni o. Mo tó ń sọ lẹ́ẹ̀kan sí, ẹni tó bá rí he, ó rí èèyàn he.
Tẹ́ ẹ bá wá wò ó, ṣé yóò ní jà wọ ọmọ Yorùbá báyìí?
Bóun ni yóò ti já? Ṣé Sunday ti kú ni? Ṣé Sunday ti kú ni tí yóò fi já?
Ibi tí mò ń lọ rèé o. Ẹ rí wípé ìpakúpa tó ń pọ̀ ọba ilẹ̀ Yorùbá, ọba mẹ́ta náà mọ̀ pa.
Yóò dópin báyìí.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ̀yin ẹjẹ́ wọn fún Sunday láàyè kó wọn wọlé.
Ẹ farabalẹ̀ o. Àwọn kan ń wò pé ṣé Sunday wo sójú jẹ́gẹ́ náà lọ ní.
Ẹ ṣe báyìí náà mọ̀ yìí pé irin tẹ̀ ń wò ó, wọ́n bá tẹ kankan kékeré mọ́lẹ̀ yóò wò. Bí n tí ata ò ṣe fi ojú Ọlọ́run ló dáa, kì í ṣe pé ẹnìkan wà ń bẹ́ẹ̀ nígbà tá ń ṣẹ̀dá rẹ̀. Ikú ò lè pa o.
Ikú ò lè pa.
Ó sì ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ni.
Ibi tí mò ń lọ gangan nù.
Ó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn ni. Ó pọ́sibù kan pààyàn bí lónìí, kan pélé ìlọ́lẹ̀, ẹni tó bá já lágbára yóò fẹ́ sí wa wù. Ṣé ìyàwó àjẹ́ ọmọ ìyá mi pa ni? Ní gbogbo tí máa ń ṣe. Ní gbogbo tí máa ń ṣe. Tó náà bá sì ti òun náà ti mọ ibi tó ń fi sí nísìn, ibi tó lọ, ó tún fi tírénì sí ni.
Tó dáwọn kan láìkí ẹ̀.
Ó fi wọn láìkẹ́.
Àwọn kan láìkí ẹ̀ lẹ́ Yorùbá.
Ẹ gbàgbé lórí irọ́. Wọ́n bá ń sọ fún yín páwọn ò láìkẹ́, wọ́n padà láìkẹ́ ẹ̀ ni.
Tó bá yá.
Àpáta tí wọ́n kọ́ lẹ̀ tẹ́lẹ̀ náà nígbàgbọ́ wàká òní ọ̀padà digunlé.
Náà Láì so nǹkan kan mọ́rùn, ẹ sì yìnbọn yìnbọn ìbọn òdẹ̀ ní báyìí, agbára wo lẹ̀ ń lò?
Bọ́lọ̀ ń dúró.
Torí gbogbo ìgbà tí mò ń sọ yìí, ẹ kàn lọ náà ni.
Orí ọ̀fẹ́ Ọlọ́run.
Ọ̀nà àbúrò ẹ mọ́ fi kinní kan rajú ńgbà náà, àbí kí lẹ mọ́ fi rajú?
Kò sí tí mo máa fi rajú. Mo gbọ́ lọ́n dúró.
Mo rí lọ́jọ́ kan tẹ́ gbébọn lọ́wọ́.
Ní ìlú Ní ìlú bọn.
Ẹ̀rù sì bà gbogbo èèyàn. Tẹ bá tún ti wá dé, ẹ tún wá kó gbogbo ọmọdé mọ́ra ẹ lẹ́bàá tó bá ṣe.
Ẹ mọ̀ pé ìjọba ọ̀fà ayé kéèyàn olóòbọ̀n lè mí ìlú bọn.
Láyé ìgbà rògbòdìyàn mọ́ ń sọ.
Ẹ ṣùgbọ́n mo ní ṣàṣàwọ̀ kan tí mo máa ń lò.
Bàbá, gbogbo àwọn ọmọ Nàìjíríà ń wò yín, inú wọn sì ń dùn. Torí nǹkan tán mú àwò nínú ayé yín ni wípé ṣé ẹ̀yàn kan tó lè rí báyìí tí ò ní so nǹkan kan mọ́rùn, tí ò ní ṣe nǹkan kan? Bàbá, níbo lẹ ti jogún agbára yìí?
Kò sí ń tọ́lọ́run ò lè ṣe. Àtọ̀tún àtòsì lẹyẹlé fi kórè wọ̀lú.
Kórè wọ̀lú.
Ìdí ìyá mi àná nífá, ìdí àbá mi àná lóògùn.
Ẹ kó méjèèjì pọ̀ ni.
Wọn ò sì fi ṣàbòsí.
Ẹ dúró, ẹ farabalẹ̀ o. Ẹ já mú kinní nǹkan kan. Ìdí bàbá yín?
Ifá.
Ifá.
Ìdí ìyá mi oògùn.
Àjẹpẹ́ méjèèjì lẹ á gbé lọ́wọ́ pọ̀.
Ọlọ́run ló ní kán bá ń kó lẹ̀ o, wọn ò kó lọ tán.
Ah.
Nǹkan tẹ́ ń sọ ń sè ni wípé tí ọ̀rọ̀ bá délẹ̀ sí, ẹ̀rù ò lè bàyìn láéláé.
Kí ló fẹ́ dẹ́rù bà mí? Nǹkan ìsọmọ kò sí nílé, kò sí ní tí ó ṣe mí.
Mo mọ̀ pé tí Sunday Igboho gan bá wo kíní, àmọ́ wò pé bàbá kébé, bàbá mẹ́ta rí.
Adára wa mọ̀. Sunday Igboho kan mọ̀.
Sunday Igboho mọ̀ yìí dáadáa.
Dáadáa. Ọmọ pẹ́ nìkan ń bẹ tí jẹ́ kébé. Bàbá mẹ́ta.
Ẹ wá lọ́rẹ̀ẹ́ yín ni Sunday Igboho.
Ọ̀rẹ́ mi ni o, kì í sì kọ́ yéèyàn kéré, kì í rí èèyàn fín o. Tọ́rọ̀ bá bọ́ sí wọ̀sí, Sunday náà ìrí èèyàn fín. Ìrí èèyàn fín rárá rárá, ó dó lórí ọwọ́ ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀ lè bá Sunday ṣòwò tí ò lówó nú, ẹ̀ sì lè yan jẹ. Náà fi ń pè ní akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú, bàbá dámì. Òun yìí lọ́ọ́ ṣiṣẹ́ pé wá lọ́la wá gbowó ẹ̀ fún un lówó báyìí, yóò ṣiṣẹ́ yín. Kẹ̀kẹ́ wa máa dà káàkiri bí ewúrẹ́, kò lè ṣe láíláí tí Jésù fi dé. Kò sì mọ olè mọ́tò ìjẹ́ èèyàn. Bó ṣe wú ayẹn, ògùn ojú ẹ̀ lọ jẹ tó yẹ débi tó dé.
Ògùn ojú ẹ̀ ni.
Oyè tó ń gbà ládùn àfọ kò ní bàjẹ́ láíláí. Kò ní rí pọ̀ ọmọ, kò ní rí pọ̀ aya, kò ní rí pọ̀ ìyàwó.
Bàtà àwọn kan wá ń sọ Àwọn kan sọ Sunday Igboho ẹ wà báyìí ló ní ìgbélé kan báyìí lẹ́yìn kẹsì ẹ ló mọ̀ ó ṣe kíní kan. Wọ́n ń bèrè lọ́wọ́ ẹni yẹn pé kí ló mọ̀ nípa olóyè Sunday Igboho.
Kò lè mọ̀ ọ́. Gbogbo ọ̀yà náà ni máa pẹ́rẹ́ lódù. Ẹni tí ò débì kankan lójú ló ṣe kòrò báyìí.
Wọ́n ní Sunday Igboho ó lóun rí báyìí, ó ní ó di ọlọ́ra lórí afẹ́fẹ́ ìkẹsì ẹ ló tó ń bá rí Sunday báyìí, ó ní ṣe ní fò lójú ọ̀rọ̀ báyìí bí ẹyẹ.
Bó ṣe yẹ kó rí náà nù. Ẹ ń bá ti jákọ ni táwọn mọ̀ pé àwọn ti lé ń bí ipá àwọn ọ̀ka, àwọn ti lé ń bí ipá àwọn ọ̀ka, oríṣiríṣi náà mọ̀ sọ́npa rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bó sì ṣe wá pò ń le tó tí ń fọgbọ́n ṣe é tó, ẹ lè bólè lọ́lọ́ rẹ̀, Sunday ò sì lè bólè rìn. Tó bá rí pé èèyàn ń jalè, yọ yẹra fún Tó bá rí pé èèyàn ń jalè, yọ yẹra fún.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ̀rù sì bà mí. Ẹni bí Sunday Igboho ṣe wà o, ẹni kò síkú kankan tí ó lè pa àfi ikú àtọ̀dọ̀ Ọlọ́run.
Ikú Ọlọ́run ló kù. Ọlọ́run mọ̀ mọ̀ dání.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti ẹni ó bá rí Sunday Igboho he, ó rí èèyàn he o. Ẹni ó bá sì sọ Sunday Igboho nù, ó sọ yàn nù. Ṣùgbọ́n mo tó ń fàsìkò ibẹ̀ lọ́run wípé lọ́dọ̀ èmi kébé owó baba mẹ́ta, Sunday Igboho ní sọnù láéláé. Gbogbo wa ní sọnù o.
Kí lẹ lè sọ tó pọ̀ jù nínú ìtàn olóyè Sunday Igboho?
Ah.
Torí mo mọ̀ pé ìtàn rẹ̀ ó wà lẹ́nu yín tó pọ̀, torí ẹ mọ̀ dáadáa.
A lè kà tán. Sunday dáa pọ̀. Ọjọ́ kan bẹ tí dọ́bù rán àwọn kan.
Ta ló ń pè ní dọ́bù?
À ń pè é sàmọ́ òun lójú olórí mọ́tò ńgbà náà.
Olórí national.
Olórí national.
Tí apá abónú ní apá àti Mọ̀dákẹ́kẹ́.
Nílùú Mọ̀dákẹ́kẹ́ general.
Nígbà náà.
Kí ni wàá ṣẹlẹ̀ ní wípé èṣù wá dé, èmi sì rèmi ìjòyè mọ́tò, bàbá ọba lèmi. Tí wọ́n bá sọ pé ó fẹ́ dúró, àdùn tí ọ. Ẹni tó bá pé kí wọ́n á jó lórí mọ́tò náà lùi, Ọlọ́run nìjẹ́ ó jèrè ọmọ rẹ̀.
Torí ẹ ní ìdí ẹ̀.
Ní ìnídìí ẹ̀. Mo ṣe máa ń sọ fún dọ́bù ńgbà ayé rẹ̀ nìyẹn, ṣùgbọ́n kò believe. Níjọ́ kan wá rá àwọn ọmọ kan, mo fọkọ̀ bọ̀ wọn láṣìírí. Lọ́wọ́ á ní ká wá bá mi ní gáràjì, àwọn á bó èpẹ̀, wọ́n bù sóúnjẹ tí mò ń jẹ. Mo á lọ bá dọ́bù pé ṣé wọ́n lọ rán eléyìí ní máa ń bẹ̀ mí pé má bínú pé wọ́n ń gbìjà òun ni. Kí ni problem wọn náà? Sọ pé mi ní gbàjọba national. Mo sọ fún ọ, sọ rántí ibì kan tá a jọ lọ tí mo mú ọ jáde, tí bàbá yẹn ń sọ fún ọ pé ọ padà dà mí ní. Mo ní bàbá, mo ní kò lè dà mí. Bàbá ní sòun parọ́ ni. Ní bàbá, mo lè parọ́.
Ọ̀rọ̀ gbà yẹn wá ń sẹ́.
Ó wá sọ fún sáré, ó sọ fún dọ́bùngbà yẹn pé tó bá da arákùnrin ayé báyìí ní dìgbòlùgbù fẹgbẹ́ sí rọrùn, pé yóò fi mí ayé ni. Ó dẹ̀ dà mí, ó dẹ̀ fi mí ayé.
Bàbá ẹlẹ́rù ọ̀bà yín láti sọ díẹ̀ nínú ọ̀rọ̀ Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni o.
Kí ló dẹ́rù òfin báyìí?
Ń bọ̀ jẹ́ pé èèyàn gidi ni lọ́dọ̀ mi.
Lolóyè Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe mọ̀ sí?
Sunday Òjó jẹ́ ẹnìkan tó wúlò fún wa ní ìlú Mọdákẹ́kẹ́, débi wípé nígbà tí ojú ń pọ́n igún, àwòdì bàrà, òwe ẹni tó ṣe fúnni ni o.
Òwe ẹni tó ṣe fún ni.
Nígbà tí ilẹ̀ ńlá ná lójú méjèèjì, Sunday Igboho owó àwàdámi ó dúró ní Mọdákẹ́kẹ́ o.
Bíi ti bò?
Ó dúró débi wípé Ó dúró débi wípé ó ní ọ̀jẹ̀ kí ìlú táwa wá, ìlú bàbá wa, kó tú.
Tó mọ̀ gbọ́dọ̀ yín lọ. Láyé ìgbà náà.
Láyé ìgbà náà ní 1997.
1997.
Gbogbo ìyànjú tó yẹ kó gbà pátá, gbogbo ẹ̀ ló gbà. Ó dẹ̀ ṣe dáadáa débi pé láfítà gbà yẹn gan, èṣù tún gbógun inú ìlú, ogun abẹ́lé dìde. Èmi ẹ̀fẹ́ dọ̀tà débi pé òun gan yìnbọn sí mi.
Bàbá, ẹ fi sùúrù sọ̀rọ̀ ni torí gbogbo àgbáyé ló fẹ́ rí yín.
Kò sí wàhálà.
Mo gbọ́ yín lọ. Ẹ fẹ́ dọ̀ tàbí bò?
Afẹ́ dọ̀tà débi pé ńgbà tí àwẹ̀ tó sì kẹta wa, àwa mẹ́ta la jọ máa ń rìn.
Ta lẹ́yìn mẹ́ẹ̀ta yẹn?
Èmi, Kébé baba mẹ́ta, àti dọ́bù Sàámọ́ pẹ̀lú Sunday Igboho. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí gbógun yìí. Èṣù dé jọ́tájọ́ wá yìnbọn sí mi níráyè.
Sunday Igboho wá yìnbọn sí níráyè?
Àti dọ́bù.
Dọ́bù náà tẹ̀lé wọn wá.
Dọ́bù lọ́dọ̀ ẹnjìníà rẹ̀, torí mi Sunday Igboho ọ̀rẹ́ ní á, ó sì wúlò tó pọ̀ jù. Ṣùgbọ́n bàtà wá yìn yẹn kò ní túmọ̀ sí mi, torí pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí pé mi náà mo tún ń sọ̀rọ̀ yìí. Nǹkan kan tó ṣe níjọ́ kan nígbà tí ilẹ̀ ńlá náà tí ó jẹ́ kí ìlú bàbá mi ó tú, mi ò fojú bẹ wòran. Ṣebí èmi nìkan náà bá jàǹgbà yẹn? Ọlọ́run dẹ̀ tó pé kí n wà ní gbogbo orí tó wá gbà ńlẹ̀ ní ìlú gan tí ó jẹ́ kí ìlú wa ó tú.
Tí ò jẹ́ kí ìlú ó tú.
Bẹ́ẹ̀ mi bá wá sọ pé mo fẹ́ bínú, èmi nìkan mọ̀ ń dánú bí. Ìjọ tó ń fàyà di àjọ ń káàkiri ńkọ́, mi ò ka gbogbo yẹn sí, because kò sí ẹ̀dá ènìyàn kan tá a bí tó lè ṣe burúkú tí ò ní ṣe rere, tàbí tó lè ṣe rere tí ò ní ṣe burúkú. Èèyàn lè gba, èèyàn lè gòkè kọ́ mọ́ da free.
Ìlú gòkè mọ́ da free.
Èèyàn ò sì lè da free kọ́ mọ́ gòkè. Bọ́rọ̀ lé ayé sí wa nìyẹn. Sunday Igboho yìí ṣe ẹnìkan téèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn o. Òun náà mọ̀, ọmọ nǹkan pè ní kébé baba mẹ́ta.
Irúnmọlẹ̀.
Àwọn gan mọ̀, kì í sì fi mí ṣe, èmi náà fi ṣeré. Ṣé wá rí tí Jésù ó fi dé, mi lè gbàgbé Sunday Igboho.
Bíi ti bò?
Ọ̀nà tí ò lè jẹ́ kí n gbàgbé ẹ̀ ni wípé nígbà tí ilẹ̀ ńlá náà ní ìlú Mọ̀dẹ́kẹ́, kò jẹ́ kí ìlú bàbá mi ó tú o. Pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, ó gbìyànjú, ó ṣe ń tó yẹ kó ṣe. Mi ò lè ẹ́fà gbàgbé ẹ̀. Ìbá wa ṣe burúkú 15, ó ti ṣe dáadáa ṣáájú.
Ó ti ṣe dáadáa ṣáájú.
Ó ti ṣe dáadáa ṣáájú. Ìbá wa ṣe burúkú 15, ó ti ṣe dáadáa ṣáájú.
Ó ti ṣe dáadáa ṣáájú.
Ó ti ṣe dáadáa ṣáájú. Ẹni ó bá rí Sunday Igboho he, ó rí èèyàn he o. Ẹni ó bá sì sọ Sunday Igboho nù, ó sọ yàn nù. Ṣùgbọ́n mo tó ń fàsìkò ibẹ̀ lọ́run wípé lọ́dọ̀ èmi kébé owó baba mẹ́ta, Sunday Igboho ní sọnù láéláé. Gbogbo wa ní sọnù o.
Kí lẹ lè sọ tọ́pọ̀ jù nínú ìtàn olóyè Sunday Igboho?
Ah.
Torí mo mọ̀ pé ìtàn rẹ̀ ó wà lẹ́nu yín tọ́pọ̀ torí ẹ mọ̀ dáadáa.
A lè kà tán. Sunday dáa pọ̀. Ọjọ́ kan bẹ tí dọ́bù rán àwọn kan.
Ta ló ń pè ní dọ́bù?
À ń pè ń sàmọ́ òun lójú olórí mọ́tò ńgbà náà.
Olórí national.
Olórí national.
Tí apá abónú ní apá àti Mọ̀dẹ́kẹ́.
Nílùú Mọ̀dẹ́kẹ́ general.
Nígbà náà.
Kí ni ó wá ṣẹlẹ̀ ní wípé èṣù wá dé, èmi sì rèmi ìjòyè mọ́tò, bàbá ọba lèmi. Tí wọ́n bá sọ pé ó fẹ́ dúró, àdùn tí ọ. Ẹni tó bá pé kí wọ́n á jó lórí mọ́tò náà lùi, Ọlọ́run nìjẹ́ ó jèrè ọmọ rẹ̀.
Torí ẹ̀ ní ìdí ẹ̀.
Ní ìnídìí ẹ̀. Mo sì máa ń sọ fún dọ́bù ńgbà ayé rẹ̀ nìyẹn, ṣùgbọ́n kò believe. Níjọ́ kan wá rá àwọn ọmọ kan, mo fọkọ̀ bọ̀ wọn láṣìírí. Lọ́wọ́ á ní ká wá bá mi ní gáràjì, àwọn á bu èpẹ̀, wọ́n bù sóúnjẹ tí mò ń jẹ. Mo á lọ bá dọ́bù pé ṣé wọ́n lọ rán ilé ní máa ń bẹ̀ mí pé má bínú pé wọ́n ń gbìjà àwọn ni. Kí ni problem wọn náà? Sọ pé mi ní gbàjọba national. Mo sọ fún ọ, sọ rántí ibì kan tá a jọ lọ tí mo mú ọ jáde, tí bàbá yẹn ń sọ fún ọ pé ọ padà dà mí ní. Mo ní bàbá, mo ní kò lè dà mí. Bàbá ní sòun parọ́ ni. Ní bàbá, mo lè parọ́.
Ọ̀rọ̀ gbà yẹn wá ń sẹ́.
Ó wá sọ fún sáré, ó sọ fún dọ́bùn gbà yẹn pé tó bá da arákùnrin ayé báyìí ní dìgbòlùgbù fẹgbẹ́ sí rọrùn, pé yóò fi mí ayé ni. Ó dẹ̀ dà mí, ó dẹ̀ fi mí ayé, torí pé òun ló ṣe burúkú. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni, ẹ̀ ń dalẹ̀ ọ̀balẹ̀ lọ. Ṣùgbọ́n Ìgbòho, Ìgbòho ìdálẹ̀ o.
Ìgbòho kì í dalẹ̀.
Kì í sì jalè.
Kì í sì jalè.
No, Ìgbòho ọ̀jalè rí. Kì í sì dalẹ̀. Ọ̀kàwé, ọkọ̀gbọ́n orí.
Ọ̀kàwé, ọkọ̀gbọ́n orí.
Ọkọ̀gbọ́n orí.
Ìyẹn olóyè Sunday Ìgbòho.
Èmi náà kàwé, mọ́kọ́gbọ́n orí, ọjọ́ mi tó pọ̀ jù. Ìgbòho jọ mi tó pọ̀ jù. Orí tẹ̀yìn bá ọ̀tọ̀ níwèé, ọ̀tọ̀ lọ́gbọ́n orí.
Ọ̀tọ̀ lọ́gbọ́n.
Ẹlòmíì kàwé tó kàwé ju báyìí lọ tí ò lọ́pọlọ.
Tí ò ní nǹkan kan.
Ṣùgbọ́n Ìgbòho lọ́pọlọ ju gbogbo ẹ lọ. Ẹ̀jẹ̀ mi ní o. For life, ẹ̀jẹ̀ mi ní Sunday Ìgbòho. Mi ò lè ro burúkú sí láéláé tí Jésù fi dé, mi ò lè ro burúkú sí.
Kí ni iṣẹ́ Sunday Ìgbòho ńgbà tó wà Mọ̀dákẹ́kẹ́ gà tẹ́lẹ̀ kó tó jẹ́ ti pé ọ̀rọ̀ rògbòdìyàn ṣẹlẹ̀ nílùú ńgbà náà?
Sunday Ìgbòho, ó dàbí ẹni pé ṣe mẹkáníìkì lọ́kọ́ ni.
Mẹkáníìkì ni bàbá Sunday kan gbà yẹn.
Dàbí ẹni mẹkáníìkì ni, torí táìmù tèmi ẹ̀ mọ́ra, mi mọ iṣẹ́ tí ń ṣe. Ṣùgbọ́n ńgbà tí wàhálà dé, tógun dé lóbòdì, Tá a jọ mọ́ra, kókó iṣẹ́ tí ń ṣe lẹ́yìn ìgbà yẹn, ó dẹ̀ tún mọ́ rọ̀kadà fáwọn èèyàn.
tí rògbòdìyàn yẹn dé. Láyé ìgbà náà.
Láyé ìgbà náà. Ibi wàhálà ọlọ́kadà tó wáyé ló jẹ́ kí Sunday ò jẹ́ èèyàn lónìí.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ọ̀rọ̀ ọlọ́kadà, torí ẹ mọ̀ jèmi lọ lóòótọ́, ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ lèmi náà, ṣùgbọ́n ẹ mọ̀ jèmi lọ.
Ìgbà tí àwọn ọlọ́kadà jáde, national wà, ọlọ́kadà wà. Sunday Igboho yùsùn mọ́ dọ́bù dáadáa. Ìgbà tó wá di pé Alhaji Sali ń ta machine.
Alhaji Sali kan náà, oníkòkò.
Ọlálẹ́yẹ.
Oníkòkò.
Wọ́n wá ń gbé machine fún wọn, wọ́n ń sanwó, wọ́n ń sanwó, wọ́n ń sanwó. Wọ́n bá náà fẹ́ yan alága express. Àwọn ọlọ́kadà yẹn ò fẹ́ dúró lábẹ́ onímọ́tò. Wọn lẹ́sìrẹ́sì làwọn yẹn máa jẹ́.
Tí ọ̀dẹ̀ yẹn kan dúró ń bẹ̀ tó tọ́.
Ṣe rí gbà yẹn, tá a bá wò, tá a bá fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀, ya fìyàn lẹ̀ kájẹ́ ọmọ lọ.
Mo bá ti wọn lọ.
Ọ̀tán bá fìyàn lẹ̀, tá a bá jẹ́ ọmọ lọ. Tí Sunday Igboho ọba jà fẹ́tọ̀ rẹ̀ ńgbà náà, kò lè débi kankan.
Mo gbọ́ yín lọ.
Ẹ̀tọ́ tó jà fún pòun lòun fẹ́ jẹ alága ni wàhálà yẹn fi wáyé.
Èmi rò pé Jébẹ̀sì lálága ńgbà náà ni.
Jébẹ́ẹ̀sì ò tí ì jẹ alága, wọ́n ẹsẹ̀ fa jébẹ́ẹ̀sì bọ̀dí ni. Sunday Igboho tó lòun fẹ́ jẹ alága, bí wọ́n ṣe gbọmú nìyẹn, bí wàhálà ṣe dé nìyẹn. Bóyá débẹ̀ tí ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó ti pẹ́ ni, ṣùgbọ́n láti bẹ̀ yẹn lọ sá, tí wàhálà yẹn ò bá ṣẹlẹ̀ pẹ̀lú ọlọ́kadà àti àwọn ọdẹ ìlú àti násánà, Sunday ò lè débi ó dé. Torí pé ńgbà òde stage kan, àwọn èèyàn gbàgbé orí tí Sunday ṣe ń lù yìí. Aláàdì kan jáde kó ń lù. Sunday Igboho ò lè fọkàn sí pé òun fẹ́ lọ bí ire nígbà tán ní kó jáde ń lù. Torí ọmọ rò pé adúrún tí mo ṣe ń lù yìí, sọ yẹ kán lè jáde, sọ yẹ kí n ṣe, kò sì mọ̀ pé wọ́n ń lè lọ sí ibi ire ni. Ká ní pé ntọ́sẹ̀lẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀, ìlú yìí ní Sunday ó ti wà, kò lè débi kankan.
Ọkàn lè jẹ́ bí tí a máa ọlọ́kadà náà ni.
Bọ́ bá jẹ́ bí ọṣẹ́ àwọn ọlọ́kadà, gbogbo tó ní ní ìṣẹ̀ṣẹ̀ mo nídàájí rẹ ni. Mi ò ní, ṣùgbọ́n nǹkan kìtì ẹ̀ ọba jẹ́ tí ọba kó ń lu ìbákan náà lájọ wà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọlá pé Ọlọ́run ti sọ pé àsìkò tó tí yóò jáde, tẹrú tọmọ wọn mọ̀, ọkùnrin ọmọ, obìnrin ọmọ, arúgbó ọmọ, àgbà ọmọ, ní tó ṣẹlẹ̀ ń gbà yẹn, àtòrí nǹkan ṣe nǹkan lọ́lọ́run. Òun ló mú kí Ìgbòho jẹ́ èèyàn. Òun lọ́pọlọ ju dọ́bù lọ. Dọ́bù tó wọn lọ́pọlọ tó ṣàjẹ́ pé wàhálà wàhálà ni. Bàbá ti lọ àbá wọn tiẹ̀.
Ìyẹn ti lọ tiẹ̀. Ìyẹn ti lọ.
Ṣùgbọ́n bí orin àṣà Kollington nígbà tó kọrin kan pé àwa sì wà o, ìlú làwa sì wà o, àwa sì wà táwa láforítì, Mọdákẹ́kẹ́ sá ní ìlú tàwa. Àforítì táwa ní ló já dúnbì.
Bàbá, tẹ bá wà wò, mò ń wò yín gẹ́gẹ́ bí ìkan nínú àwọn akọni ilẹ̀ Yorùbá.
Èmi fúyẹ́ ju pàǹgára lọ. Ṣèyí Sódàmọ̀ lóògùn jù mí lọ. Sunday Sódàmọ̀ lóògùn jù mí lọ. Ọmọ bàbá ẹlẹ́yin ẹgbẹ̀jì ni n ò tó bàtà wọn kó ọ̀rá àgbà òfìfo ni máa ń dún worowóró.
Wọ́n dún worowóró. Bàbá, tẹ bá wò dáadáa, mi rò páwọn Fúlàní lè dá yín lọ́nà.
Sẹ́mọ̀ ajá tí ó sọnù ìgbọ́fẹ́ ọlọ́dẹ. Nígbà tí èèyàn bá school kan wá wà níbi irú community wà níbí, Mọdákẹ́kẹ́ school wà níbí, community lè mọ̀ tó pé wọ́n na Mọdákẹ́kẹ́ school, Mọdákẹ́kẹ́ school sọ pé wọ́n na community. Nígbà bá jọ dórí fídíò, ńkálùkù ọmọ tó wọn.
Yìnbọn yìnbọn ìbọn òdẹ̀ ní báyìí, agbára wo lẹ̀ ń lò?
Bọ́lọ̀ ń dúró.
Torí gbogbo ìgbà tí mò ń sọ yìí, Ẹ kàn lọ náà ni.
Orí ọ̀fẹ́ Ọlọ́run.
Ọ̀dà pé ẹ mọ́ fi kinní kan rajú ńgbà náà, àbí kí lẹ mọ́ fi rajú?
Kò sí tí mo máa fi rajú, mo gbọ́ lọ́n dúró.
Mo rí lọ́jọ́ kan tẹ́ gbébọn lọ́wọ́.
Ní ìlú Ní ìlú bọn.
Ẹ̀rù sì bà gbogbo èèyàn. Tẹ bá tún ti wá dé, ẹ tún wá kó gbogbo ọmọdé mọ́ra ẹ lẹ́bàá tó bá ṣe.
Ẹ mọ̀ pé ìjọba ọ̀fà ayé kéèyàn olóòbọ̀n lè mí ìlú bọn.
Láyé ìgbà rògbòdìyàn mọ́ ń sọ.
Ẹ ṣùgbọ́n mo ní ṣàṣàwọ̀ kan tí mo máa ń lò.
Bàbá, gbogbo àwọn ọmọ Nàìjíríà ń wò yín, inú wọn sì ń dùn. Torí nǹkan tán mú ọ wò nínú ayé yín ni wípé ṣé èèyàn kan tó lè rí báyìí tí ò ní so nǹkan kan mọ́rùn, tí ò ní ṣe nǹkan kan? Bàbá, níbo lẹ ti jogún agbára yìí?
Kò sí. Kò sí ń tọ́lọ́run ò lè ṣe. Àtọ̀tún àtòsì lẹyẹlé fi kórè wọ̀lú.
Kórè wọ̀lú.
Ìdí ìyá mi àná nífá, ìdí àbá mi àná lóògùn.
Ẹ kó méjèèjì pọ̀ ni.
Wọn ò sì fi ṣàbòsí.
Ẹ dúró, ẹ farabalẹ̀ o, ẹ já mú kinní nǹkan kan. Ìdí bàbá yín?
Ifá.
Ifá.
Ìdí ìyá mi, oògùn.
Àjẹpẹ́ méjì lẹ á gbé lọ́wọ́ pọ̀.
Ọlọ́run ló ní kán bá ń kó lẹ̀ o, wọn ò kó lọ tán.
Ah, nǹkan tẹ́ ń sọ ń sè ni wípé tí ọ̀rọ̀ bá délẹ̀ sí, ẹ̀rù ò lè bàyìí láéláé.
Kí ló fẹ́ dẹ́rù bà mí? Nǹkan ìsọmọ kò sí nílé, kò sí ní tí ó ṣe mí.
Mo mọ̀ pé tí Sunday Igboho gan bá wo kíní, àmọ́ wò pé bàbá kébé, bàbá mẹ́ta rèé.
Adára wa mọ̀. Sunday Igboho gan mọ̀.
Sunday Igboho mọ̀ yìí dáadáa.
Dáadáa. Ọmọ pẹ́ nìkan ń bẹ tí jẹ́ kébé. Bàbá mẹ́ta.
Ẹ wá lọ́rẹ̀ẹ́ yín ni Sunday Igboho.
Ọ̀rẹ́ mi ní o, kì í sì kọ́ yéèyàn kéré, kì í rí èèyàn fín o. Tọ́rọ̀ bá bọ́ sí wọ̀sí, Sunday náà ìrí èèyàn fín. Ìrí èèyàn fín rárá rárá, ó dó lórí ọwọ́ ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀ lè bá Sunday ṣòwò tí ò lówó nú, ẹ̀ sì lè yan jẹ. Náà fi ń pè ní akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú, bàbá dámì. Òun yìí lọ́ọ́ ṣiṣẹ́ pé wá lọ́la wá gbowó, ẹ̀ fún un lówó báyìí, yóò ṣiṣẹ́ yín. Kẹ̀kẹ́ wa máa dà káàkiri bí ewúrẹ́, kò lè ṣe láíláí tí Jésù fi dé. Kò sì mọ olè mọ́tò ìjẹ́ èèyàn. Bó ṣe wú ayẹn, ògùn ojú ẹ̀ lọ jẹ tó yẹ débi tó dé.
Ògùn ojú ẹ̀ ni.
Oyè tó ń gbà ládùn àfọ kò ní bàjẹ́ láíláí. Kò ní rí pọ̀ ọmọ, kò ní rí pọ̀ aya, kò ní rí pọ̀ ìyàwó.
Bàtà àwọn kan wá ń sọ ẹ Àwọn kan sọ Sunday Igboho ẹ wà báyìí ló ní ìgbéné kan báyìí lẹ́nu kẹsì ẹ ló mọ̀ ó ṣe kíní kan. Wọ́n ń bèrè lọ́wọ́ ẹni ẹ pé kí ló mọ̀ nípa olóyè Sunday Igboho.
Kò lè mọ̀ ọ́. Gbogbo ọ̀yà náà ni máa pẹ́rẹ́ lódù. Ẹni tí ò débì kankan lójú ló ṣe kòrò báyìí.
Ó ní Sunday Igboho, ó lóun rí báyìí, ó ní ó di ọlọ́ra lórí afẹ́fẹ́ ìkẹsì ẹ ló tó bá rí Sunday báyìí, ó ní ṣe ní fò lójú ọ̀rọ̀ báyìí bí ẹyẹ.
Bó ṣe yẹ kó rí náà nù. Ẹ ń bá ti jákọ ni táwọn mọ̀ pé àwọn ti lé ń bí ipá àwọn ọ̀ka, àwọn ti lé ń bí ipá àwọn ọ̀ka, oríṣiríṣi náà mọ̀ sọ́npa rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bó sì ṣe wá pò ń le tó tí ń fọgbọ́n ṣe é tó, ẹ lè bólè lọ́lọ́ rẹ̀, Kẹ́hìndé ò sì lè bólè rìn. Tó bá rí pé èèyàn ń jalè, yọ yẹra fún
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ̀rù sì bà mí. Ẹni bí Sunday Igboho ṣe wà o, ẹni kò síkú kankan tí ó lè pa àfi ikú àtọ̀dọ̀ Ọlọ́run.
Ikú Ọlọ́run ló kù. Ọlọ́run mọ̀ mọ̀ dání.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti fòtọ́ ọ̀nà ṣe nǹkan tí ọ̀ma bó sì mọ̀, èèyàn olóòótọ́ lọ́lọ́run wa. Ó ń sòdodo ọ̀rọ̀, olóòótọ́ ìlẹ́ní. At the end of the day, ẹni òrì náà tẹ̀ fólóòótọ́ kan yìí. Nígbà tí ń sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn Fúlàní ń pa gbogbo èèyàn, ń pa gbogbo èèyàn, ń lọ pa ọba ìlú, ọba aládé méjì tó jẹ́ Yorùbá láìsí pé tí ò ṣẹlẹ̀ rí láyé.
Ní ẹ Yorùbá.
Nígbà tí wọ́n ń sọ fún ọ́n sìn, ọ̀rọ̀gbọ̀rọ̀ tí ń sọ ń gbà náà, ọmọ tí ń dò tọ́ bọ. Ọba kẹta ló lè sọ ní tójú ẹ̀rí tán fi rí pa.
Iná ó tiẹ̀ ní àjàgbémira, àjàgbémira, bógún bá ń bọ̀ lẹ́yìn lọ́tún lósì, àjàgbémira.
Tí n bá dààmú ni èmi náà bá lọ́ọ́ gbajà lọ́dọ̀ rẹ̀, torí sẹ́ẹ̀rí gbogbo nǹkan téèyàn bá ti fò tọ́nu ṣe ní tọ́jọ́. Mo trust Sunday anywhere. Èèyàn ni o. Mo tún ń sọ lẹ́ẹ̀kan sí, ẹni tó bá rí he, ó rí èèyàn he.
Tẹ́ bá wá wò, ṣé yóò ní jà wọ ọmọ Yorùbá báyìí?
Bọ́ọ̀ ni yóò ti já? Ṣé Sunday ti kú ni? Ṣé Sunday ti kú ni tí ìyá fi já?
Ibi tí mò ń lọ rèé o. Ẹ rí wípé ìpakúpa tó ń pọ̀ ọba ilẹ̀ Yorùbá, ọba mẹ́ta náà mọ̀ pa.
Yóò dópin báyìí.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ̀yin ẹjẹ́ wọn fún Sunday láàyè kó wọn wọlé.
Ẹ farabalẹ̀ o. Àwọn kan ń wò pé ṣé Sunday wo sójú jẹ́gẹ́ náà lọ ní.
Ẹ ṣe báyìí náà mọ̀ yìí pé irin tẹ̀ ń wò ó, wọ́n bá tẹ kankan kékeré mọ́lẹ̀, yóò wò. Bí n tí ata ò ṣe fi ojú Ọlọ́run ló dáa, kì í ṣe pé ẹnìkan wà ń bẹ́ẹ̀ nígbà tá ń ṣẹ̀dá rẹ̀. Ikú ò lè pa o.
Ikú ò lè pa.
Ó sì ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ni.
Ibi tí mò ń lọ gangan nù.
Ó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn ni. Ó pọ́sibù kan pààyàn bí lónìí, kan pélé ìlọ́lẹ̀, ẹni tó bá já lágbára yóò fẹ́ sí wa wù. Ṣé ìyàwó ajẹ́ ọmọ ìyá mi pa ni? Ní gbogbo tí máa ṣe, ní gbogbo tí máa ṣe. Tó náà bá sì ti òun náà ti mọ ibi tó ń fi sí nísìn, ibi tó lọ.
Ó tún fi tírénì sí ni.
Torí àwọn kan ò like ẹ̀.
Ó fi wọn like ẹ̀.
Àwọn kan ò like ẹ̀ lẹ̀ Yorùbá.
Ẹ gbàgbé lórí irọ́. Wọ́n bá ń sọ fún yín páwọn ò like ẹ̀, wọ́n padà like ẹ̀ ni.
Tó bá yá.
Àpáta tí wọ́n kọ̀ lẹ̀ tẹ́lẹ̀ láwọn onígbàgbọ́ wàkà òní ọ̀padà digunlé.
Náà di pàtàkì. Wọ́n láwọn kórìíra rẹ̀ sá padà tó like ẹ̀.
Ẹ lè rẹ́ni tí ó jẹ́ èèyàn gidi tó jólóòtọ́ tó ní kórìíra rẹ̀. Ṣé gbogbo èèyàn ló lè sọ nǹkan tí mò ń sọ yìí ni?
Láíláí.
Ṣé mo lówó tó Sunday ni?
Láíláí.
Alájọbẹ̀rẹ̀ láti bí ni. Ṣùgbọ́n èmi náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi ò tọrọ jẹ.
Ayé pé tí Sunday bá ń wò lọ́ọ̀kan báyìí, ọ̀dà ẹnu.
Kódà tó bá ti rí mi lọ́ọ̀kan ni yóò wà sáré dìmọ̀ mi ni.
Nígbòho olóyè Sunday
Bẹ́ẹ̀ mo sọ fún yín, yóò sáré wá dìmọ̀ mi báyìí ni. There was a time tó wá sí ìnáwó kan lórí fíìdì Mọdákẹ́kẹ́ High School. Èmi wà wọn ajúlọ̀ kan báyìí, mo kà sáré tán rọ́lẹ̀ bọ̀, tán rọ́lẹ̀ bọ̀, àpọ́n ọmọ ẹ̀yìn rẹ̀ ó sì wà nù mọ́tò lọ́ọ̀kan lọ́ọ̀kan, ó ti rí mi. Ó wá ní kí mọ́tò dúró, mọ́tò yẹn wá dúró sórí fíìdì lọ́ọ̀kan lọ́ọ̀kan, oníkọ́lọ̀ pẹ̀ntó dúró yẹn wá.
Ìyẹn Sunday Igboho?
Yes.
Ẹ̀yin ọ̀dẹ rí?
Èmi ò rí, inú mọ́tò ló wà. Bí ọmọ yẹn ṣe wá ké sí mi pé ẹnìkan ń pè mí nínú mọ́tò yẹn, mo ní ta ni? Bí mo ṣe wá dọ́dọ̀ rẹ̀ báyìí, ó ní bàbá mẹ́ta àkàndìmọ́ra nú ọkọ̀ ni àpò tí ó tọ́ bọ̀ báyìí, èmi ọmọ yìí ó kó bẹ́ẹ̀ o, ọkàn sáà ní ń gbà àtàjọ sọ̀rọ̀ láàmú ríra létà. Bó ṣe lọ nìyẹn. Kò lè rí mi kó fojú pa mí rẹ́ o.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni, wọ́n ní olóyè Sunday Igboho ìfojú pààyàn
No, no, ìfojú pààyàn rẹ, kò fojú pa mí rẹ́ láyé. Èmi náà sì pé tiẹ̀ bó o. Èyí táwọn bá kì fún ọ, ìwọ náà ó kì fáwọn ni. Èèyàn ni o, èèyàn ni.
A jẹ́ pé ẹ lè fọwọ́ sọ̀yà, ẹ lè fọkàn sọ pé nǹkan tí ń ṣe fún Yorùbá Nation, pé nǹkan tó dáa ní í ṣe.
Kò ṣe burúkú o, sódédé ń lọ sí ń pààyàn ni. Ṣé àwọn àbí náà sì kí Sunday òdèdè gbé kó dédé gbé bàdé kọ́mọ yìnbọn pa gbọ́ àwọn táwa ń bí.
Láíláí, ó tiẹ̀ ń jà fẹ́ tọ̀.
Ìgbọ́n bá pọ̀ mọ́ yé èèyàn, bóun ò ṣe ní pa ti bóun ò ṣe ní bínú. Ẹ́ bóun ò ṣe ní bínú. Wọ́n á bínú náà. Ọ̀sẹ̀ ń tán lè ṣe tẹ́lẹ̀ pọ̀ mọ́ yẹ tinú rẹ̀ lè dùn. At least àwa Yorùbá ó kẹ̀yẹ pé èpè tán ara wájú ń ti sẹ́ péde wo ní yéra níjà wa. Ká ní péde wa bá yéra ni tí ìsìnkú àwọn bá ń ti fi nǹkan burúkú lélẹ̀. Ibi wọn bá ti ń dàbì kan láàmú, tí Yorùbá bá support ara wọn, wọn ò lè yan ajẹ.
Bàbá, lọ́wọ́ tá a wà nísìn, ọ̀rọ̀ tí ń di kó ń kọjú síra wọn o. Ẹ bá pé jẹ́ ń ṣàlàyé kó lè yé yín dáadáa. Àwọn kan ń sìn báyìí tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ bíbí ilẹ̀ Yorùbá, àwọn kan ń kọ̀yìn sí Sunday Igboho. Tẹ́ bá ń wo social media, nǹkan tó ń sọ nípa olóyè Sunday Igboho ní pé Sunday Igboho ṣe nǹkan tí ó yẹ kó ṣe, ó kọjá ìyá rẹ̀ sáwọn kan, ó ṣe kinní kan sí kinní kan. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, sọ yẹ kí Yorùbá máa kọ̀yìn síra wọn?
Ṣe rí kọ̀ọ̀sẹ̀ tí ò lè ṣe mistake. Bí èèyàn bá ti etí ọba ńlé tí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Tí Sunday Igboho bá rí ẹni ń bá a sọ̀rọ̀, ọ wà nù ìwé mímọ́ gan pé ká má ṣe yájú sí àwọn aláṣẹ. Ń tọ́pọ̀lọpọ̀ tó lè mọ bí àwọn èèyàn nù ni wípé bóyá tó bá ń kọjá àyè sí àwọn aṣíwájú, àbí òye yín?
Tí ò sì kọjá ìyá rẹ̀.
Láì yẹn lè bí wọn nú. Bọ̀ tí ó bá fi tàwọn aṣíwájú yẹn ṣe, àwọn aṣíwájú nǹkan bá gbé báyìí ni.
Ẹ gbé gẹ́gẹ́gẹ́.
Tí ò bá ti rí wọn fín, àbí òye yín? Ó lè jẹ́ láì bẹ̀rẹ̀ náà ti ń bínú sí. Ìkejì ni wípé kò sẹ́ni tó lè wà láyé tó bá ti ní láárí yọ́ lọ́ta.
Mo like ọ̀rọ̀ tẹ́ ń sọ, bàbá.
Tó bá ti ní láárí yọ́ lọ́ta. Ẹ mọ̀ pé tí ìbá ti pẹ́ tó ní mọ́ níbi tèmi, ṣé mo lówó tó ní ṣe bíbí ló ti jáde lọ? Ṣùgbọ́n àgbà ká mú ntọ́lọ́ ń ṣe fún wa, owó ò lè bára mu, ilé ò lè bára mu, ọmọ bíbí ò lè bára mu, Ilé kíkọ́ ò lè bára mu, àlàáfíà gan ò bára mu.
Òkìkí ò lè bára mu. Òkìkí gan ọ̀bára mu.
Láti àwa fún kálukú lẹ́kọ̀ọ́ lu kádàrá tiẹ̀. Òun lókù tí ó maintain. Tó bá ti mú pé ọmọ ìyàjú sáwọn aláṣẹ yẹn, tó bá ti mú kó ayé máa láìkẹ́. Ẹ̀yọ̀ ń dájì náà sí nínú 100 ẹ̀ lérí 15.
Kì í ṣe pé tẹ bá wò gan, kì í ṣe pé olóyè Sunday Igboho gan jájú.
Ìyájú.
Nǹkan tẹ̀mí kan rí ń bẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni wípé ọ̀rọ̀ míì wà tó yẹ pé kì í ṣe olóyè Sunday Igboho gan ló sọ, tó jẹ́ pé àwọn agbẹnusọ.
Àhesọ ọ̀rọ̀ lásán.
àwọn àhesọ ọ̀rọ̀.
Wọ́n máa rò pé òní ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé kò máa tá àti kọ̀ǹpútà ti bà nǹkan jẹ́. Kò sí ní tó lè fọ́ọ̀jì.
Wọ́n ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn.
Ẹ tọ́ pé ńgbà tí wọ́n fọ́ọ̀jì Tinubu, Tinubu kí jómọ́lẹ̀ báyìí ti ranjú, Buhari náà dó ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ rí?
Ó kì í jọba náà rán.
Ṣé bẹ́ẹ̀ rí Buhari náà bí ṣe ń ṣe nínú fíìmù yẹn, nínú kékeré yẹn, Àwọn bèbí yẹn wọ́n ṣe dá ṣe gẹ́lẹ́.
Àwọn bèbí nù. Bèbí Buhari.
Kò sí tó lè fọ́ọ̀mù.
Sunday dá wọn bá tiẹ̀, èèyàn lè dá.
Torí kò yẹ kí ìjà lè wáyé.
Kò yẹ kí ìjà ò wáyé láàrin wa rárá rárá rárá.
Láwọn làwa Yorùbá síra wa.
Ẹ́ẹ́, ó ti tó gẹ́lẹ́ náà. Ìjà bá ń wáyé, àwọn àjòjì yẹn, Fúlàní wọn pa á tán.
Wọ́n pa wá tán.
Wọ́n pa wá tán o. Kò sí wàhálà kankan pẹ̀lú tí a bá ti fira oṣù sọ́wọ́, ìyà ò lè jẹ wá.
Wọ́n pa wá tán.
Wọ́n pa wá tán o. Kò sí wàhálà kankan pẹ̀lú tí a bá ti fira oṣù sọ́wọ́, ìyà ò lè jẹ wá.
Ẹlẹ́fẹ́ràn Sunday Igboho.
Mo fẹ́ràn ẹ̀ pọ̀.
Ilẹ̀ rí.
Níjọ́ kìnìún àná tá a jọ dúró tí ò jẹ́ kí ìlú bàbá mi ó tú, kò sí ní tó lè ṣe sí mi tí mo lè bínú sí láyé. Tá a bá ní ọkùnrin tí ń sọ rárá fọkùnrin àkọsẹ́ ní í ṣe o. Ó tá ó gbìyànjú.
Ó dúró tán.
Sọmọ ìlú mi gan lè dán tó dánwò wò ni.
Tí tún sọmọ ìlú wa.
Tí sọ sọmọ ìlú wa. Ọ̀wá síbi tẹ́ ẹ ti rí láyé tó wá gbọ́mọdé bẹ́kẹ́ nbìkan tó bá fẹ́ máa fa wàhálà kan, yóò stop aṣọ yẹn. Tó bá di gbọ́mọdẹ́kẹ́, ó fi tìlú ìṣe ní sì jó gòkè. Ìlú ìnáà ló ti jáde tó ti bọ́ bìrì rẹ̀. Ire tó sì tẹ̀ lọ́wọ́ Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àṣẹ.
Ní ìgbàdúrà kan bàjẹ́ fún un, yóò máa dáa fún ni.
Àṣẹ.
Àwa náà tó kú lẹ́yìn, Ọlọ́run jẹ́ káwa náà gòkè, àwa náà bá àánú pàdé.
Àṣẹ.
Lẹ́yìn náà ti ń lọ tẹ̀ ń bọ̀, ojú rere Ọlọ́run kò ní fi sílẹ̀.
Sunday Igboho lòun fẹ́ràn yín, wọ́n máa ní nǹkan tó náà rí.
Àjọ fẹ́ràn ara wa ni. Tọ́lá yìí sì fúnra wa.
Wọ́n máa yẹ pé ẹ ti jọ fi síbì kan tẹ́lẹ̀.
Kò síbi kankan lájọ fi sí àjọ múlẹ̀ rí.
Wọ́n yẹ jọ múlẹ̀.
Àjọ múlẹ̀ bí kankan rí. Àjọ múlẹ̀ bí kankan rí láyé.
Ẹ wá ń sọ̀rọ̀ olókè, ẹ sọ̀rọ̀ olókè lẹ́ẹ̀kan, àyà mi sì ń já torí nǹkan tó ṣẹlẹ̀ lólókè sí nǹkan tó rọrùn.
Ẹ má jà sọ̀rọ̀ olókè mọ́. Sunday ti gbọ̀n alẹ́ ńbẹ́, ó ti gbọ̀n alẹ́ ńbẹ́. Gbogbo Yorùbá tán lé ńbẹ́ àti gbá àtàwọn ìkírun ìlóbù ìfún ẹ̀rìn, Sunday Igboho lọ́jọ́ kan padà sólókè.
Sunday Igboho ló sọ bẹ́ẹ̀.
Wọn ò lè gbàgbé ẹ̀ láéláé.
Ní olókè yẹn.
Èmi mo ní ọ lọbẹ̀, ó sì lọbẹ̀, ó sì gba àwọn èèyàn lẹ̀.
Kí ló ṣẹlẹ̀ jọ náà?
Ẹ má gbàgbẹ́ lọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó lágbára ni.
Ọ̀rọ̀ tó lágbára ni. Ẹ̀yà wọn dàbí ẹ̀yà Ẹdó. Nígbà tó bá fún yín lẹ́gàn, wọn ò ní sọ pé àwọn gbẹ̀gàn yín padà. Nígbà ẹ bá wá dáko tán tí kòkó bá so, náà bá ní kẹ́ ẹ bóde níbi kòkó tẹ́ ti dá tẹ́ ti lágbọ̀kànlé, náà bá máa jayé olóko ẹṣin, náà bá dá gbogbo àwọn èèyàn jáde. Ìgbà tán wá bá mi, wá sọ fún Sunday pé ìyá máa ń jẹ́ àwọn èèyàn yìí, bó o láṣẹ ṣe ẹni tó lé ọ kó ìbò láṣẹ lé òǹgàn kó. Ó wá ní bàbá mẹ́ta oníyà ò lè jẹ wọ́n. Ọ̀dẹ̀ gbéra, ọ̀dẹ̀ lọ́bẹ̀, ọ̀dẹ̀ lọ sẹ́tù bẹ̀, ń kálukú padà sóko sóko jù bẹ́yẹn lọ. Lólókè lónìí, wọn ò jẹ́ gbàgbé Sunday Igboho kó ń lọ gbà wọn lé padà.
Bẹ́ẹ̀ ni, olóyè Sunday Igboho.
Ah, wọn ò jẹ́ gbàgbé ẹ̀ láéláé.
Bàbá, tẹ bá wá wò ó, ẹ sọ̀rọ̀ kan, mi sì fẹ́ kọ́rọ̀ yẹn dàbí pé à ń sọ̀rọ̀ kan. Wọ́n ní 2003, Sunday Igboho ń bẹ́ẹ̀ lù Mọ̀dákẹ́kẹ́.
Ẹ mọ̀ pé gbogbo déètì yẹn ò lè sí lórí mi nígbà tí mi ò kàwé.
Tẹ bá wá wò dáadáa, ṣé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè?
Láéláé, Sunday Igboho ń bo lọ́wọ́ àti Bọ́lá Ìgè kó ṣoṣèlú, kò ì mọ Bọ́lá Ìgè ńgbà náà gan.
Níbo ló tiẹ̀ ti fẹ́ mọ̀?
Ń bo ló ti fẹ́ mọ̀?
Ẹni tó yẹ kó kò tí ọwọ́ kò tí rí network.
Irọ́ ni ó ń pa, irọ́ tó jìnnà tó tọ́ ni ibi wọn ti pa Bọ́lá Ìgè wọn mọ̀. Wọn bá ń sọ pé Ìgbòho ló pa Bọ́lá Ìgè, irọ́ ni.
Awuyewuye ni.
Ariwo lásán, ìgbé lẹ́nu fẹ́ńdọ̀ wọn, ariwo lásán. Ń bo Sunday wà ibi náà ìlú Ìlọ́wà tí ń rọra ń ṣiṣẹ́ rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Kò ìjọ kò mọ lóṣèlú, kò bò lóṣèlú kankan pa kankan pọ̀.
Kò tiẹ̀ tí dá yẹn gan mọ̀ gan.
Ọ̀dẹ́ anybody mọ̀. Ìbàdàn tí Sunday déngbà tó kó lẹ́yìn tó ń mọ àwọn èèyàn ló tó jáde ní mèèyàn ńláńlá.
Kò dá yẹn kankan mọ̀ tẹ́lẹ̀.
Ń bo lọ́mọ.
Mo ló ti fẹ́ mọ kíní gan.
Tó bá mọ̀ yẹn lẹ́yìn, ọmọ Chibẹ́ni Àdè, ọmọ Aládé sansòṣèlú.
Náà ṣe òṣèlú.
Àwọn tó mọ̀ ní àwọn tí Ọyọ́ ayọ̀ Lánrewájú àgbààgbà náà mọ̀ nígbà yẹn.
Àgbà kọ̀ọ̀kan yẹn náà.
Kò mẹ́nìbọ́dì ta ló mọ̀ ńgbọ́ jáde sí Ìbàdàn ló tó mọ̀yàn ní mọ̀yàn ní mọ̀yàn lọ. Torí pé a ti kọ́ pé ibi tí yóò ti dá.
Bọ́lá Ìgè dẹ̀ kú ní 2003.
Láti ọjọ́ tó ti pẹ́.
Ó wà lórí Sunday tí ò tí ì jáde kó
Àhesọ ọ̀rọ̀ ni. Sunday kọ́ lọ́pàá Bọ́lá Ìgè, àhesọ ọ̀rọ̀ ni. Àwa náà kéré náà lù. Ẹ mọ̀ pé oríṣiríṣi ló ń kálukú ọmọ sọ. Òun bàjẹ́ ọ̀wọ́n àtúnṣe lọ́wọ́n. Èèyàn méjì lọ́lọ́run sì dá. Ọ̀dà ẹni tí ó tó nǹkan ṣe, ọ̀dà ẹni tí ó bàjẹ́. Inú ẹni tí ó sì mọ̀ tó nǹkan ṣe lèmi ọmọ wa. Èmi ò ní sí ní ibà sì jẹ́ ń tèmi. Tó dẹ̀ báyìí tí ń tó nǹkan oní nǹkan ṣe tiẹ̀ náà máa dáa ni.
Yóò mọ dùn sí.
Ní dáadáa tí Sunday sì ló gbé pé dépò dáadáa. Àbí òye yín? Ṣé Sunday àti ẹnìkan ń jà ni? Ṣebí nítorí ọ̀rọ̀ pé kí nǹkan dáa náà ni gbogbo lọ síbi tó lọ.
Bẹ́ẹ̀ni.
Àìdùgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bó ṣe lọ náà lọ bọ̀, kò sí wàhálà fún. Ẹ ó ti àti èèyàn tọ́pẹ́ lọ́tọ̀, òun gan ọmọ dúpẹ́, yọmọ ronú, yọmọ dúpẹ́.
Tó bá wá dọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, sọmọ oníṣẹ̀ṣe lẹ́yìn náà?
Sẹ́mi?
Bẹ́ẹ̀ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ń wo ètò ìgbà mi, wọ́n á máa wò pé ah, ẹni tí ń sọ̀rọ̀ akọni ilẹ̀ Yorùbá ni, ẹ jẹ́ ẹ̀já káwa náà lọ bá á rí nǹkan díẹ̀ lọ́dọ̀ rẹ̀.
A má wulẹ̀ wá o.
Níbo?
Pásítọ̀ lèmi, mùsùlùmí lèmi, kírísítẹ̀nì mi, èmi aládùá sì ni mí.
Aládùá ní.
Bọ̀ gbogbo nǹkan tẹ̀ kálẹ̀ lórí ọ̀rọ̀ ti tìbílẹ̀ náà gbogbo ẹ̀.
Mọ̀ o.
Torí ọ̀pọ̀lọpọ̀ tó bá ń wò yín báyìí, àwọn kọ̀ọ̀kan mọ̀ wò lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á mọ̀ wò pé ẹni tó bá sọ pé wo ọ̀tẹ̀rù lọ̀rọ̀ yìí.
Wọ́n sì mọ̀ kí mo fún yẹ́jú pàǹkárà lọ.
Ah, ah. Torí ẹ bá sọ pé wo ọ̀tẹ̀rù lọ̀rọ̀ yín, á mọ̀ pé nǹkan tí wọ́n kàn fi dáná lọ́kàrà mú lọ́wọ́.
Àwọn alágbára pọ̀ ń lu àwọn ọjà mọ́ nǹkan kan. Mélòó lára tíá?
Ṣùgbọ́n wọ́n pè yín ní owó baba mẹ́ta, kébí owó baba mẹ́ta. Tẹ́ ẹ bá wò dáadáa, kí ló lè bà yín lẹ́rù? Ẹ pé ah, ẹ ti ẹ̀rí báyìí, àyà yín ọmọ ẹja ó lè wà. Ẹ wò pé láyé ọlọ́mọdé ń débẹ̀ ṣáà nǹkan tó lè bà yín lẹ́rù.
Àwọn tó lè bà ń lẹ́rù ni pé kí n yájú sí aláṣẹ. Ọlọ́run sì tún jẹ́ ìbẹ̀rù ọkàn fún mi. Àbí òye yín?
Bẹ́ẹ̀ni.
Lọ́rọ̀ wà ní Báìbù pé ẹ bọ̀wọ̀ fún àwọn aláṣẹ.
Aláṣẹ wa.
Irú ọmọ kan ní ìsìn tọ́lọ̀ yájú sí kábíyèsí ọba wa torí ọlá, bàbá sáré ìgbọ̀n lépè ni. Bàbá múrùkọ ẹ lọ báyìí tọ́nà sí òtún jẹ́yàn mọ̀, òtún ṣe ònlọ́mọ bí ó sì máa bá yí. Bí ẹ bá ti lè yájú sáláṣẹ, ìṣòro ti dé. Ó wà nínú Báìbù ńgbà tá a wà ní sukúl, ó ní bọ̀wọ̀ fún bàbá àtìyá rẹ̀, kì í ṣẹni tó bí ọlọ́mọ nìkan. Báwo lèèyàn ṣe rí aṣáájú rẹ̀ tí ó pe ń lòun ó rí fín, kò ní jẹ́ èèyàn. Kéèyàn sì ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Wọ́n bá sì rí ẹni tó yẹ kó tayì fún, kó máa tayì fún wọn, kó máa pọ́n wọn lé.
Tó bá yẹ kó tayì fún, kó tayì.
Kó máa pọ́n wọn lé. Ara èèyàn lórí wà.
Ara èèyàn lórí wà.
Bẹ́ẹ̀ ni. Ìwọ tó wá dúró gangan gangan tó ń pé kò sí bó ṣe jẹ́, ìwọ tó tó gálànù tó ń pèrè ń garawa. Tẹ́lẹ̀ bá déwájú ó pé yẹ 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 wo nǹkan kan lẹ́ni tó yẹ pé ó lè rí ọmọlẹ̀ lásán. Tó tẹ́ bá ti rẹ́ni tí ò lè pọ́n àgbàlẹ̀, onígan ò lè dàgbà àti sórí rẹ̀ dọ́jọ́ wájú.
Tó ayé pé tó rí ọ̀fẹ́ bá wà, tíjọba bá ránṣẹ́ pé ah, kébé ẹ jẹ́ káwa náà tiẹ̀ jókòó gẹ́gẹ́ bí akọni ilẹ̀ Yorùbá, kí ni nǹkan tá a lè ṣe sí ilẹ̀ Yorùbá tó fi dáa?
Ń sàlọ fún wọn ni mo ń lóko mi nu.
Rárá, ẹ farabalẹ̀ bàbá, mọ́mọ́ pé kì í ṣe pé ẹ lójo.
À ń tàn mí lọ.
Torí wọn àtàyìn lọ́bì kankan o.
Èmi ò tiẹ̀ ní dán lóhùn torí
Ìjọba tiẹ̀ ránṣẹ́ pé ọ̀ya ẹja jókòó rántí.
Èmi ò ní lọ torí ẹ tí bá ń jẹ kó kòkòrò ìmú ọ̀gẹ̀dẹ̀ dúdú mo mọ́ sùn jẹ. Ẹ lè ṣe ń dómi fún mi kí n jẹ, kílẹ̀ ń wá mi ń ṣe ẹ fi mí lẹ̀ sáàyè mi.
Ọ̀dà bàbá, a jẹ́ pé ẹ lè máa wa mọ́tò lọ lẹ́gbẹ̀ẹ́ kan máa ń gba mọ́tò yín lọ kẹ̀kẹ́ máa lọ kẹ̀kẹ́ dé gbọ́ hìyà ẹ wá kẹ́yìn náà wá wọ trainers kẹ́ bẹ̀rẹ̀ sí máa sá lọ.
Ìwèrè ọ̀pẹ̀ tí ń wò ń bẹ̀. Ohun gbogbo lọ́bùnrin bíi ti pa kan mọ́kọ́. Bàbá wa já náà mọ́ lẹ́nu gbogbo bíi ti ń rìn, òun náà èmi náà yà á jọ ròpin léra wa lórí ń bẹ̀ ni.
Ẹ jọ sí kí ni?
À á ròpin léra wa lórí ń bẹ̀ ni. Wọ́n bá tán bẹ̀ ọ̀tán náà nù, tá a bá sì lè jáde ń bẹ̀, á jáde ń bẹ̀ ni. Kò sí wàhálà kankan, èèyàn ò lè mílẹ̀ mọ́ mi.
Ẹ lè fọwọ́ sọ̀yà gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá.
Èèyàn ò lè mílẹ̀ mọ́ mi, tá a bá ń ṣeré lókù.
Àwọn èèyàn lè mẹlẹ̀ mọ́ yìí.
Ẹ gbàgbé lórí irọ́.
Àwọn èèyàn lè mẹlẹ̀.
Ẹ gbàgbé.
Tí Boko Haram bá dédé gidi yín mọ́lẹ̀, àwọn kìíní, àwọn Fúlàní.
Wọn ò lè dá, wọn ò lè mú bọ̀dẹ̀ fẹ́ mú mi. Ṣé mò ń lọ sí ọ̀nà Fúlàní ni?
Tẹ́ bá ti ẹ ti àwọn wò pé ẹ̀kẹ́ dédé lọ́kẹ̀dé gidi yín mọ́lẹ̀.
Wọn ò lè gidi mi, tá a bá mọ́pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan wọn ò fi lẹ̀ ni.
Ilẹ̀ ni. Irú agbára wo lẹ gbẹ́kẹ̀lé? Á lè kankan tẹ́ gbẹ́kẹ̀lé.
Agbára Ọlọ́run.
Ọmọ mọ̀, ṣùgbọ́n tibítibí ilẹ̀ Yorùbá náà kò láyé.
Ara àjẹ́ ara mi lẹ̀ ń wéye sùúrù. Tó ti mẹ́gbẹ̀ẹ́ nú oko mi tí mo ti gbé kábẹ̀. Ara àjẹ́ ara mi nu.
A jẹ́ wípé irú ẹ̀yin báyìí tí ìjọba bá rí ìnárí inú wọn mọ̀ dùn o.
Ah, Ọlọ́run bá fi hàn. Ọ̀rẹ́ ń tọ́lọ́run ọba fi hàn.
Kò sẹ́dá kan tó lè fi hàn Kò sẹ́dá kan tó lè fi hàn láyé.
Tọ́ba lóun ó fi rẹ̀ hàn, irọ́ ni. Ẹ bá tọ́ pé òun ó ṣe bí Sunday Igboho ní ìyọ́kọ̀ sáré kú ni. Nígbà tó Ọlọ́run ò fi hàn.
Àwọn kan mọ̀ sọ pé àwọn ọmọ ṣe bí Sunday Igboho.
Ẹ kàn máa ṣe. Ń máa bá jọ bóde náà.
Aláwọn jáde tán gidi ni.
Ẹ jẹ́ wọn jáde. Kò lè dàbí.
Ẹnìkan ti ẹ̀ ń sọ̀rọ̀ fọ́nrán lórí social media. Sunday Igboho bó ṣe wà yìí, kálukálukú jọ wọ, kájọ wọ bọ́ksà, kájọ fèsì ara, kájọ yìnbọn bóra wa. Sunday Igboho òun máa rí pé òun sán bolẹ̀, ó máa ṣe kinní kan. Ẹ dákun, ṣé Sunday Igboho wá dàbí?
Orí iṣẹ́ laago kúlé, tó bá yájú sí ibẹ̀ ni ọ̀jẹ̀ tán sí. Kọ́lọ̀ kojú rẹ̀. Tó bá fẹ́ rò pé bóyá Sunday Igboho èèyàn lásán ni, ẹ tí bá ń sọ bẹ́ẹ̀ yẹn, ẹ má dá lẹ́kun. Ẹ tó bá pò ń lọ kojú Sunday Igboho, ẹ má dá lẹ́kun. Ẹ ń gbé kó láti ọ̀la lọ́rọ̀ rẹ̀. Tó bá lọ fágbéró kò lérò. Ẹ ń gbé kó láti ọ̀la, tó bá gbé gbágbéró kò lérò.
Kò lérò.
Kán lọ yájú sí ẹ mú ẹ kí a máa ṣẹran bí tó rẹ̀. Ṣé gbéwé ṣe èlò náà ni?
Ìdí ṣe gbéwé sí.
Ẹ ṣùgbọ́n lòmíì náà fẹ́ ṣe bí tiẹ̀ pé kóun ó lókìkí, yọ kàn paná ṣẹ́ náà ni.
Ìtẹ́ tiẹ̀ ń sọ onítọ̀ bá gbá Sunday mú, wọ́n tẹ̀ bí ìgbà tí wọ́n bá tẹ pẹ́ńsù báyìí ni.
Òun náà ń jambula kan lè gbowó fóun náà kò lè dàbí tiẹ̀ ni. Sówó tí Sunday wà ní òun yẹn lè ká nípọ́ bẹ́ẹ̀ lónìí sólè lówó irú ẹ̀.
Láíláí.
Wọ́n máa rántí jọ́kẹ́ ní àná tó dúró bí ọmọkùnrin.
Tó dúró tán.
Ikú èsì ò ní pa èmi bí ẹnìkan ebe owó bàbá mẹ́ta ń lè gbàgbé ẹ̀. Yóò sì máa ṣeéṣe fún títí láéláé ni. Lè gbàgbé rẹ̀.
Ó ṣe gudugudu méje.
Ó try, ó gbìyànjú. Ó gbìyànjú.
Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.